Àwa dúpẹ́ o bàbá, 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 bàbá o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. Lórí ilé wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá lórí ẹbí wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Ló yẹ bàbá o, ọpẹ́ ló yẹ Olúọ̀run. Ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi o. Òkú tó ti kú kó lẹ́yìn ọ o Jésù mi. Torí pé àwa yìn ọ́ o bàbá. Aláyé ni ó máa yìn ọ́ o bàbá o. Àwọn aláyé ni ó máa yìn ọ́ o ọmọ. Òkú tó ti kú kó lè yìn ọ́, àwọn aláyé ni ó máa yìn ọ́ o bàbá. Àwọn aláyé ni ó máa yìn ọ́ o bàbá o. Àwọn aláyé ni ó máa yìn ọ́ o ọmọ o. Òkú tó ti kú kó lè yìn ọ́, àwọn aláyé ni ó máa yìn ọ́ o bàbá. What shall I render? What shall I render, oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? What shall I render? What shall I render, oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? To you, Lord, be under glory. Oh. To you, Lord, be under honor. To you, Lord, be under glory, oh, adoration forevermore. To you, Lord, be under glory, oh. To you, Lord, be under honor. To you, Lord, be under glory, oh, adoration forevermore. To you, Lord, be under glory, oh. To you, Lord, be under honor. To you, Lord, be under glory, oh, adoration forevermore. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Ẹnu omijé wa nù, ẹsẹ̀ kún wa dẹ̀rín o. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Lórí ayé wa, lórí ilé bí wa. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Ẹnu omijé wa nù, ẹsẹ̀ kún wa dẹ̀rín o. Òun tẹ́ṣẹ̀ máa yà wá lẹ́nu o bàbá. Mélòó ni àrò nínú oore tí bàbá ṣe o? Mélòó ni àrò nínú oore tí bàbá ṣe o? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni àrò, àfi ká ṣá máa dúpẹ́. Yíyẹ Ọlọ́run tàwa o, ọba tó ń gbọ́ àdúrà wa o, ògo yẹ Ọlọ́run wa o, ọba tó ń gbọ́ àdúrà wa. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá Jésù ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Sister, mummy, daddy, òní mà ní Sunday kẹta nínú ọdún tuntun. Èmi àtẹ̀yìn wà láàyè, àtàwọn àtọmọ wa. Ẹ wo wọn bá ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tá a ti bẹ̀rẹ̀, àìmọye ẹ̀rí ló ti farahàn láàrin wa. Àìmọye ogun tọ́lọ́run ti ṣẹ́, àìmọye ọwọ́ agbára tọ́lọ́run ti nà sáàrin wa. Àwọn àtọmọ wa àtilé wa wà láyé láyọ̀ àtàlàáfíà. Ọwọ́ ṣe é gbé, ojú ṣe é gbé, ẹsẹ̀ ṣe é gbé, a lè wà níwájú Ọlọ́run àlàyé. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa yìn torí pé òun nìkan ló yẹ láti gbéga, òun nìkan ló yẹ láti fìyìn fún. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, adúpẹ́, àyàn ológo, àfihàn forúkọ torúkọ ẹ̀yin ní Ọlọ́run. Agbẹ́njà pé gbàgbé tó bá ń ké pé ilẹ̀ Ọlọ́run lẹ̀ ń dá wa lóhùn. Adúpẹ́ fún àánú yín, adúpẹ́ fún ìpèsè yín, adúpẹ́ fún jíjẹ, adúpẹ́ fún mímu, adúpẹ́ fún àánú tá à ń rí gbà lórí òkè yìí. Kì í ṣe mímọ̀ ṣe wà, kì í ṣe agbára wa. Òun lórí ẹ̀kọ́ pé kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. A yìn ọ́ lógo pé kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa. Ẹ ohun ẹ̀yìn Ọlọ́run, ẹ ń dá wa sí tọmọtọmọ, tilétilé. Ẹ jẹ́ àyìn fún ojúrere àtàánú tá à ń rí gbà. Ẹ jẹ́ àyìn pé kì í ṣe bá ṣe wà láti àláwà lọ́dún yìí, Ọlọ́run yẹn ti mú wa tẹ̀síwájú. Ẹ jẹ́ Ọlọ́run yẹn ga.
Let's begin to worship Him for the mercies and the goodness that we are receiving because He's our God.
Torí pé òun ni Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ máa gbéga. Òun ló yẹ láti òun nìkan ló yẹ láti gbéga.
Let's begin to worship Him.
Àwọn ogun Ọlọ́run tó ti ṣẹ́ fún wa ńkọ́?
He's worthy of our praises for all the battles that He has won.
Àwọn àlákàlà tá a lá tẹ́lẹ̀ tó ń dá padà sẹ́yìn, Ọlọ́run ti bá a fòpin sí, ó ti gbàgbára lọ́wọ́ àwọn ọ̀tá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ máa gbéga.
God destroyed and put an end all the powers of the enemies in our life.
Torí pé Ọlọ́run orí òkè yìí gbógun ayé wa mì, ó ń gbé tọmọ mi, ó ń gbé tayé wa mì.
He swallowed all the problems in our life and in the lives of our children.
Àìsàn ọjọ́ pípẹ́ pa ó ń dohun àwátì. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé Ọlọ́run yẹn ga.
Let's begin to worship the name of the Lord.
Ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo torí pé ẹnìkan lọ́pẹ́ ẹnìkan nìyí yẹ, kò sẹ́ni tó dàbí yín.
Lord, Jesus.
Ẹ̀yin náà ni, ẹ̀yin ni alágbára láyé àti lọ́run. À ń yìn ọ́ o fún ohun tẹ́ ti ṣe fún wa torí pé yìnyín ká lè rí mìíràn gbà. Agbẹ́yìnjà pé bá ṣe ń ké pè ní every Sunday, ẹ̀dẹ̀ ń pa wá mọ́ títí ọ̀sẹ̀ ẹ̀ máa fi parí. Àjálù àrélù bí kan ò ní ṣẹlẹ̀ sí wa. Agbẹ́yìnjà fún prógámù tẹ́ gbé kalẹ̀. A dúpẹ́ fún àánú tá à ń rí gbà lábẹ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín lábẹ́. A yìn lógo pé máa ń palẹ̀ gbogbo iṣẹ́ òkùnkùn mọ́ ní gbogbo ọ̀sẹ̀ nínú ajé wa, níwájú àwọn ọmọ wa, níwájú ọkọ aya ọmọ wa. Ògo, ọlá, ìyìn yẹ orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ẹ̀mí mímọ́, gbogbo bí tó ní jẹ́ kí n rí yín.
Holy Spirit, all the ways, all the things that will not allow me to see you tonight.
Nínú ọ̀rọ̀ yín, nínú àdúrà, nínú àìgbọ́ràn, ẹlòmíràn Ọlọ́run máa darí ẹ o. Ṣó ń báyìí orí màá máa fò ní dọ́là.
In words, in disobedience, some people, the Holy Spirit will tell them that this is what you should do, but they will continue to procrastinate.
Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run pé Olúwa dáríjì mí.
Let's tell the Lord that, Lord, forgive me.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa dáríjì mi, ṣàánú fún mi àtèmi àtàwọn ọmọ mi. Gbogbo ibi tí mi ò ti gbọ́ràn sí ìtọ́ni rẹ, gbogbo ibi tí mi ò ti gbọ́ràn sí ìdarí rẹ, Olúwa dáríjì mí.
Oh Lord, forgive and have mercy on me, both myself and my family. Give us the spirit to obey you and to obedient to your commandments.
Ẹ jẹ́ á béèrè fún àánú, àánú, ó yá, àdúrà àánú lórúkọ Jésù.
Let us ask for mercy.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, àánú ni mò ń béèrè lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi.
Let's begin to pray.
Gbogbo ibi tẹ́yọ̀ Ọlọ́run ti darí wa tí mo ti ń ṣe ìfẹ́ inú mi ni, táwọn ọmọ mi ń ṣe ìfẹ́ inú wọn ni. Gbogbo ìgbé ìtọ́ni tẹ́ ti fi fún wa tẹ́ àdó àtẹ̀lé, ẹ̀ṣẹ̀ ni níwájú èèyàn Ọlọ́run. Àìtí ẹ̀ráyè tí ẹ̀ráyè gbàdúrà, ẹ̀ráyè kàrọ̀ Ọlọ́run bó ṣe yẹ. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, nínú ayé àwọn ọmọ, nínú ayé ọmọ ọkọ, ọmọ ya ọmọ, nínú ayé nǹkan kan wá, Olúwa ẹ dáríjì wá, dáríjì wá, dáríjì wá, dáríjì wá, dáríjì wá. Olúwa ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ já lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ẹ já wá sọ fún Ọlọ́run. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, nínú àánú rẹ, nínú àánú rẹ, Olúwa jọ̀ọ́, ṣe kí ni o, ṣàánú fún mi. Níbo ni Ọlọ́run ti ní kó gbé ìgbésẹ̀? Bá Ọlọ́run sọ̀rọ̀. Níbo ni Ọlọ́run ti ní kó gbé ìgbésẹ̀? Ṣeun.
Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, nínú àánú rẹ̀, gbogbo ibi tó ti tọ́ mi sọ́nà, nǹkan tó ní kí n ṣe tí mi ò ṣe, Olúwa jọ̀ọ́ fún mi lóore ọ̀fẹ́ láti ṣe.
All the ways that God has been ordering you and has been telling you to do things and you have not been obeying, that God, please have mercy on me.
Ẹ̀mí Mímọ́ lòun darí ẹnìkan pé kó ṣe nǹkan kan, ṣùgbọ́n kò ṣe é. Ọ̀nà àbáyọ nìyẹn. Kí ni ìgbésẹ̀ tọ́lọ́run darí ẹ pé kó ṣe? Kí lọ́lọ́run tọ́ ẹ pé kó ṣe tó ṣe? Sọ fún Ọlọ́run pé Olúwa jọ̀ọ́, mú ẹ̀mí àìgbọ́ràn kúrò nínú ayé mi, fún mi lóore ọ̀fẹ́ láti tẹ̀lé ìfẹ́ rẹ kí n lè ṣe rere.
The Holy Spirit said he told somebody in our midst to do something and the person have not been obedient. Now begin to pray and talk to God that God, what are those things that you have instructed me to do and I'm being disobedient?
Gbogbo ibi tí mo ti gbé ìgbésẹ̀ ọgbọ́n orí mi tí mi ò tẹ̀lé ìtọ́ni rẹ, Olúwa jọ̀ọ́ fún mi lóore ọ̀fẹ́ láti tẹ̀lé ìtọ́ni rẹ.
Lord, all those ways that I've been following my own wisdom and not following your instructions.
Tí ìránṣẹ́ ẹ bá dẹ̀ tẹ̀lé ìtọ́ni yẹn, ó dẹ̀ máa rí èrè lórí ẹ̀ o. Tó bá tẹ̀lé ìtọ́ni, ó máa rí èrè lórí ẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run Olúwa ràn mí lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ tó darí mi fún tí mò ń fọ́ lónìí, tí mò ń fọ́ làdọ́là, ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
If you follow the instructions of God, you will be rewarded. That God help me. Help me. All the ways that I've been procrastinating, Lord, have mercy and forgive me.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú képe ní wákàtí ńbo ni ayọ̀ ayé gbogbo ìgbésẹ̀ wo lẹ̀ ń tọ́ mi tàbí sẹ́ ń tọ́ ọmọ mi ọkọ máa yá ọmọ ní tó kọ̀ láti gbé ìgbésẹ̀. Ọlọ́run májẹ̀mú ṣàánú àti èmi àtàwọn ọmọ mi, ṣàánú fún wa lóore ọ̀fẹ́ láti tẹ̀lé ìtọ́ni ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line. Ìtọ́ni wo lẹ̀ ń fún wa? Kí lẹ ní ká ṣe tá a kọ̀ láti ṣe tó ń dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú? Ọlọ́run àánú ṣàánú fún wa. Ọ̀run Olúwa ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Gbogbo ìgbésẹ̀ tẹ tọ́ wa sí, àwọn ìtọ́ni tẹ fún wa, àwọn tẹ ní ká ṣe tá à ń fò ní dọ́là, tá à ń fọ̀lá dọ́là, tá à ń fọ̀túnla dọ́túnla, tá à gbọ́ràn sí ìfẹ́ yẹn Ọlọ́run, ohun tẹ ní ká máa ṣe tá a sì ń ṣe, ohun tẹ ní ká fi sílẹ̀ tá a fi sílẹ̀, ohun tẹ ní ká gbégbèsè lé lórí ta kọ̀ láti ṣe tó ń dí wa lọ́wọ́ láti ṣe ìfẹ́ yín. Olúwa jọ̀ọ́, àánú ni mò ń béèrè nínú ayé mi náà, ayé àmọ́ mi náà, ayé ọmọ kọ́mọ ayé ọmọ. Olúwa ẹ ṣàánú. Kí làwọn ìtọ́ni tẹ̀ fún wa? Kí ni ìdarí yín nínú ayé wa? Kí lẹ ní ká ṣe tá a ṣe? Ọlọ́run májẹ̀mú ṣàánú. Kí lẹ ní ká fi sílẹ̀ tá a fi sílẹ̀ tó ń dí ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́ láti fàyè wa dábìrà àwọn rere? Olúwa ṣàánú kó gbà lọ́wọ́ wa. Ọ̀run ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Ẹjọ́ ti lọ síwájú Ọlọ́run. Ó ní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà. Mi ò mọ Ọlọ́run ṣáà fi ọ̀rọ̀ yìí sí mi lọ́kàn.
Let us go before the Lord.
Ó ní tó bá fẹ́ tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá jèrè ilẹ̀ náà.
He said, if you are willing and obedient, If you are willing and obedient, you shall eat the good of the land.
Sọ fún Ọlọ́run.
Talk to God.
Ẹ̀mí Mímọ́ o,
Holy Spirit,
ràn mí lọ́wọ́ láti ṣe ohun tẹ́ ní kí n ṣe.
Help me to do what you want me to do.
Ohun tó ní kí n fi sílẹ̀ kí n má ṣe mọ́, Olúwa ràn mí lọ́wọ́ láti fi sílẹ̀. Èyí tó ní kí n ṣe, àtẹ̀mí àtàwọn mi, ràn mí lọ́wọ́ láti ṣe.
That thing you want me to drop, help me not to do them. What is that thing that you want me to do? Help me to do, follow your instructions. What are those things that the Holy Spirit is telling you not to do that you're still doing, that is hindering your blessing?
Dùn sí tó ní ọmọ fi ìgbésẹ̀ sílẹ̀.
God is not happy. God wants you to leave those things in the name of Jesus.
Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run alààyè.
Let us go before the Lord.
Olúwa ràn mí lọ́wọ́ sẹ́, mi ò fẹ́ kí ọ̀sẹ̀ kó jẹ́ lásán nínú ayé, mo fẹ́ gbégbá ọpẹ́.
Lord, I don't want this week to be in vain. I want to give testimonies this week.
Olúwa ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí àṣẹ rẹ.
Help me to obey your commandments.
Ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ìtọ́ni rẹ.
Help me to obey your instructions
So that màá lè ṣe kí ni, màá lè gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí.
so that I will be able to give testimonies this week.
Àdúrà yẹn, mi ò mẹ́ni tó jẹ́ Ọlọ́run sọ fún mi pé àìgbọ́ràn ẹlòmíràn nínú wa ló jẹ́ ká wà bá ṣe wà yẹn.
I don't know who the person
Ohun tó fẹ́ ṣe nínú ayé wa, sọ fún Ọlọ́run pé Olúwa ràn mí lọ́wọ́ láti gbọ́ràn.
God said some people's disobedience is the reason why they are still at the position where they are now. Lord, help me. I want to be obedient to your instructions.
Ohun tẹ́ ní kí n má ṣe mọ́ fún, ràn mí lọ́wọ́ láti fi sílẹ̀, èmi àtàwọn mi.
That which you want me to drop, help me to drop them.
Ohun tẹ́ ní kí n gbégbèsè lé lórí, kí n ṣe kí lè rí àánú gbà.
That which you want me to take steps on, help me to do them so that I can receive mercy.
Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù.
Lord, have mercy. In the name
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú képe ní wákàtí lórí mi, lórí àmọ́ mi, lórí ọmọ kọ́mọ ya mọ́. Kí lóun náà tẹ́ ní ká fi sílẹ̀ ká má ṣe mọ́ tọ́ ìta kọ̀ láti fi sílẹ̀ tó ń dí ẹ̀yìn ọlọ́ọ̀lọ́ nínú ayé wa? Olúwa ẹ ṣàánú fún wa láti lè fi sílẹ̀. Àánú ni mò ń béèrè. Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ ṣàánú fún wa. Kí lóun náà tẹ́ ní kí n ṣe? Ìgbésẹ̀ ọlẹ́fẹ́ kí n gbé tá àwọn mi yẹ ká gbé tẹ̀ ń darí wa sakọ̀ láti ṣe tó dẹ̀ ń dí wa lọ́wọ́, tó ń dè Ọlọ́run lọ́wọ́ láti fàyè wa dábìrà. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́ ṣàánú fún mi.
Wọnú ayé mi àtẹ̀mí àtàmọ́ mi àtọmọ kọ́ máa yá mọ̀. Fún wa lóore ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ yìí, fún wa lóore ọ̀fẹ́ láti gbé ká lè tẹ̀síwájú, kí àánú yín lè fọhùn nínú ayé wa. Ràn wá lọ́wọ́, Ọlọ́run májẹ̀mú, ká má kọ́ ká lè rí ìwà láàyè yín, kó gbọ́ ẹ̀yàn Ọlọ́run kó lè fọhùn nínú ayé wa. Ṣàánú fún wa, Ọlọ́run májẹ̀mú, fi àánú bẹ̀ wá wò. Àánú ni mò ń béèrè, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa.
Amen.
Láti lọ síwájú Ọlọ́run.
We are going to go before the Lord.
Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi ayé wa lẹ́yìn Ọlọ́run lọ́wọ́, àtọmọ wa, àtọkọ, àtaya, àtilé wa.
Oh Lord, we commit ourselves, our souls into your hands.
Àánú ni mò ń béèrè o. Gbogbo ẹ̀mí àìgbọràn nínú ayé wa, Olúwa
We ask for mercy. Every spirit of disobedience be uprooted in the name of Jesus.
Gbogbo ẹ̀mí àìjẹ́ ìfẹ́ yín nínú ayé wa, Olúwa ẹ dáná sun nínú ayé wa.
Every spirit of not doing according to your love, take them away from our hearts.
Gbogbo ìwọ ohun tẹ́ ní ká fi sílẹ̀ ta kọ̀ láti fi sílẹ̀ tó ń dèèyàn Ọlọ́run lọ́wọ́ láti lè tẹ̀síwájú, Olúwa ẹ fọwọ́ agbára fàátu nínú ayé wa.
All those things that you want us to drop, that we're refusing to drop, that is hindering your moves in our life, Holy Spirit, take them away.
Ẹ̀mí mímọ́, ìgbésẹ̀ tẹ́ ní ká gbé ká lè ní ọ̀nà àbáyọ, oore ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀, Olúwa ẹ gbé wọ̀ wá.
The steps that you want us to take that we might have a headway.
In the name of Jesus Christ.
Lord, help us to take such steps.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ láti tẹ̀lé ìtọ́ni, Olúwa ẹ gbé wọ̀ wá.
The grace to follow your instructions, give it to us, O God.
Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín.
In the name of Jesus, glory be to the name of the Lord in the highest.
Ògo ni forúkọ yín. Mo sì gbàdúrà bá ṣe ń gbọ́ràn sí ìtọ́ni ẹ̀yin Ọlọ́run, jẹ́ ká lè yin ẹ̀yin Ọlọ́run lógo, ká gbégbá ọpẹ́.
Glory be to the name of the Lord in the highest. As we are As we are obeying your instructions, let's be able to give you thanks this week.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
A ti wà nínú ọ̀sẹ̀ tuntun. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
We are in a new week. Let's talk to God.
Olúwa, mo fẹ́ rí yín pẹ̀lú agbára.
Lord, I want to see you with your power this week,
Láti rin ọ̀sẹ̀ yìí, àtẹ̀mí àtàwọn ọmọ mi, àti ẹbí mi ní àárín rí.
both myself and my family. We have never journeyed this week before.
Láìsí ẹ̀yin Ọlọ́run, a lè dá ṣe ohunkóhun.
Without you, God, we cannot do anything.
Agbára láti rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, Olúwa gbé wọ̀ wá.
Power to walk through this week, give it to us, oh God.
Agbára tí àtàwọn ọmọ àti lè máa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí.
Power to walk this week.
Tí agbára Ọlọ́run bá wà nínú ayé wa, a ní ṣi ẹsẹ̀ gbé.
If we have the power of God, we would not be misled.
A ní ṣìrìn. Ọfà ọ̀tá ò ní bà wá.
And the arrows of the enemy will not reach us.
A ní l'accident ara, a ní l'accident ẹ̀mí.
We will not be injured both physically and spiritually.
Kò sí bọ́tàá ṣe lè gbógun tó wọ̀ lè rí wa mú.
No matter how the enemies may wage war, they will not be able to overcome
Tí Ọlọ́run bá wà pẹ̀lú wa níbi iṣẹ́ wa, níbi ọjà wa, àánú la máa máa rí gbà. Ọwọ́ ọ̀tá ò ní ṣe kí ni, kò ní rí wa mú.
If the power of God is with us, even in our businesses, to receive mercy and will make profit.
Àti ṣe iṣẹ́ wa pàápàá àti lóye iṣẹ́ yẹn, tí agbára Ọlọ́run bá wà pẹ̀lú wa, à lè ṣe àṣeyọrí.
And even when we are on our job, God will give us wisdom to for excel.
A lè dá ṣe ohunkóhun láìsí agbára Ọlọ́run.
We cannot do anything without the power of God.
Ó lè dá lọ síwájú Ọlọ́run.
Therefore, let us go before God.
Olúwa, gbé mi wọ̀ pẹ̀lú agbára rẹ.
Oh Lord, empower me.
Gbé mi wọ̀ pẹ̀lú agbára rẹ. Mi ò lè dá ṣe ohunkóhun láìsí agbára rẹ.
Lord, empower me. I can't do anything without your power.
Àtẹ̀mí àtọmọ mi àtọkọ àtaya, wọ̀ wá ní agbára yín látòrísẹ̀ wá.
Both myself and my husband and my children, empower us from thy throne.
Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
Let's begin to pray.
Ọlọ́run alágbára, ọba tó ń ṣe ohun tí ẹnìkan ò lè ṣe, mo ń béèrè fún agbára yìí torí pé mo wò ó, gbogbo ayé yìí, kò ságbára tó dàbí ẹ̀yin Ọlọ́run. Agbára yìí nìkan ló lè mú wa yege. Agbára yìí nìkan la lè fi ran àrìn yé. Agbára yìí nìkan ni ò ní jẹ́ ká bọ́ hà. Agbára yìí nìkan ni ò ní jẹ́ kọ́tà mú rí wa mú. Agbára yìí nìkan ni gbogbo ibi tó bá ti lè máa pẹ́rù wa níbi. Agbára yìí nìkan ló máa dábì padà sọ́dọ̀ níbi. Ọlọ́run májẹ̀mú, agbára yìí ni mò ń béèrè nínú ayé mi, àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Olúwa wà ní agbára, agbára tí kì í ṣe kòǹgẹ́ ibi, agbára tí kì í ṣe kòǹgẹ́. Ọlọ́run ìyanu, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa dáná agbára sínú ayé wa. Olúwa kún wa fún agbára, agbára Ọlọ́run alààyè tí kì í gba lẹ́tà ọ̀fọ̀, tí kì í kọ lẹ́tà ọ̀fọ̀ sílé, tí kì í ṣẹlẹ̀ sí, kí sí ọ̀sẹ̀ máa fi parí. Olúwa, mo wá béèrè níwájú ẹ̀yin Ọlọ́run, wọ̀ mí ní agbára, wọ̀ àmọ́ mi ní agbára, wọ́kọ́ ọmọ ọkọ máa yá ọmọ wa. Olúwa wà ní agbára, Olúwa wà ní agbára, tílétílé mi, Olúwa wà ní agbára, tẹbítẹbí mi, Olúwa wà ní agbára, dáná agbára sínú ayé wa.
Iná agbára yín tí máa máa jó gbogbo ṣókùnkùn run. Iná agbára tó máa máa lànà fún wa. Iná agbára tó máa máa mú ohun gbogbo tó ń bẹ lọ́nà tó máa máa parẹ́. Iná agbára tí máa dá àfà padà sọ́dọ̀ ọlọ́fà. Iná agbára tí kì í l'accident ara, tí kì í l'accident ẹ̀mí. À, Olúwa àwọn Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́ ẹnì kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ pírẹ́lẹ̀. Olúwa, dáná agbára sínú ayé wa. Tó náà la ṣe tọ̀ yín wá. Agbára yín la lè fi mí, agbára yín la lè fi ṣe ohun rere, agbára yín la lè fi làlùyọ. Olúwa, rọ̀jò náà agbára sínú ayé wa. Olúwa, máa rọ̀, ó yá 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 máa rọ̀. Ìsìríkà oríkà síntòríkà ṣìmà. Iná agbára Ọlọ́run àlàyé, Olúwa, dá sínú ayé wa. Dáná, dáná ẹ̀mí mímọ́, dáná, dáná ẹ̀mí mímọ́ o, dáná ó, dáná ẹ̀mí mímọ́ ó sínú ayé wa. Dáná, dáná ẹ̀mí mímọ́ o, dáná, dáná ẹ̀mí mímọ́ o, dáná ó, dáná ẹ̀mí mímọ́. Iná agbára Ọlọ́run májẹ̀mú tí fi ń borí ogun ojóró jàlá. Iná agbára tó yẹ tọ́ta kì í dá dúró mọ́. Iná agbára tọ́ta kì í mú tí kì í rí mú. Iná agbára tọ́ta kì í ti fi tayò mọ́. Á, Olúwa, dáná agbára sínú ayé mi. Nínú ọ̀sẹ̀ yìí, iná agbára tọ́ta kì í dá dúró lórí tàṣeyọrí. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ẹnìkọ̀ọ̀kan wà. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa, dáwọ́ dáná agbára sínú ayé wa. Iná agbára láti ṣe ohun tuntun, iná agbára láti lànà, láti làlùyọ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, dá sínú ayé wa. Olúwa, rọ̀jò iná agbára sínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti béèrè fún agbára ẹlẹ́ẹ̀kan sí ká tó lọ gbàdúrà.
Let us ask for the power once again.
Iná agbára bá wà nínú ayé wa, kò sẹ́ni tó máa dá a dúró láti ṣe ohun tuntun.
If we are empowered
Kò sẹ́ni tó máa dúró sórí tó àṣeyọrí wa.
with this power, there's no power that can stop us.
Kò sẹ́ni tó máa dá a dúró láti gba láti gba lẹ́tà ayọ̀ wa.
There is nothing that will stop us from receiving our letter of joy.
Iná agbára tó kì í dá dúró láti ṣe rere.
Let us talk to God. Oh Lord, that power that can never be stopped from doing good things.
Iná agbára tó kì í dá dúró láti lọ síbi gíga.
That power that can never be stopped from going higher to higher places.
Iná agbára tó kì í dá dúró láti làlùyọ.
The power that can never be stopped from getting promotion.
Iná agbára tó kì í dá dúró láti rí àánú gbà.
The power that can never be stopped from having mercy, receiving mercy.
Olúwa, dá sínú ayé mi àtèmi àtàwọn ọmọ mi.
Lord, empower us, both myself and my family.
Àní mo fẹ́ ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ ṣe ohun tuntun nínú ọ̀sẹ̀ yìí.
We want to prosper this week. We want to do something new this week.
Mo fẹ́ gba lẹ́tà ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí.
We want to receive our letters of joy this week.
Mo fẹ́ rí àánú gbà nínú ọ̀sẹ̀ yìí.
We want to receive mercy this week.
Ẹ̀mí mọ́ agbára tó máa dí mi lọ́wọ́ láti wá, agbára tó ní lè dá agbára yín tó máa fi ba gbogbo ṣókùnkùn jẹ́, tó ní lè dí mi lọ́wọ́ láti gba ayọ̀ lọ́sẹ̀.
Your power that will stop all the works of darkness that I will not be able to stop.
Olúwa, dá sínú ayé mi. Dá sínú ayé àwọn mi. Dá sínú ilé mi. Ó yẹ ẹjọ́ sọ́ọ̀dì àdúrà.
Lord, empower us, empower my children, empower my family. In the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, àní lọ́sẹ̀ yìí mo fẹ́ gba ayọ̀ mi, mo fẹ́ gba lẹ́tà ayọ̀, mo fẹ́ ṣeré tọmọtọmọ tilétilé mi. Iná agbára, iná agbára tágbà òkùnkùn kan ò lè dá dúró láti gba ayọ̀ mi lọ́sẹ̀ yìí, Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé ọmọ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ̀. Àìná agbára tọ́tà lè dá dúró sójú kan, ẹ̀mí mímọ́, iná yẹn náà dà? Olúwa, ẹ jọ̀ọ́ máa jò nínú ayé mi. Olúwa, ẹ jọ̀ọ́ máa jò nínú ayé ọmọ mi, ọkọ máa yá mọ̀. Olúwa, dáná agbára. Ọlọ́run ọ̀run, Olúwa, dáná agbára. Ọlọ́run ọ̀run, Olúwa, dáná agbára sínú ayé mi. Iná agbára tí màá fi làlùyọ lọ́sẹ̀ yìí sẹ̀, tí màá fi gbégbá ọpẹ́ lọ́sẹ̀, iná agbára tí màá fi gbégbá ọpẹ́ lọ́sẹ̀ tọmọtọmọ tilétilé mi, Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọlọ́run ìyanu, wọ̀ á ní agbára, iná agbára, iná agbára Ọlọ́run àlàyé, ó yá máa jò, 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 ó yá máa jò látòrí mi débi èékánná ẹsẹ̀, látòrí àmọ́ mi débi èékánná ẹsẹ̀. Iná agbára tí rí àti ṣe kòǹgẹ́ ire, tí ire fi ń ṣe kòǹgẹ́ ní, iná agbára tọ́tọ́ lè gba rere lọ́wọ́ mi lójú olójà lámọ́, iná agbára tí ìrùn òdì aláòdì ò lè ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ tẹnì kọ̀ọ̀kan, ó yá dáná agbára sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa, dá sínú ayé wa. Iná agbára tí ń dàfà padà sọ́dọ̀ lọ́fà sẹ́, Olúwa, dá sínú wa. Olúwa, dá sínú ayé wa. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ wá lo àṣẹ tá ti gbà, iná tá ti gbà sínú ayé wa.
Let us use the authority and the power that we have received.
Ọ̀sẹ̀ yìí, ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun.
He said we should command the works of our hands, of his hands.
Ohun gbogbo tọ́lọ́run dá, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni.
All the things that God has created are the works of his hands.
Ọlọ́run dẹ̀ fún wa ní àṣẹ láti jọba lórí wọn. Òun ló ṣe sọ fún wa ní Genesis chapter 1:26.
And God has given us authority to have dominion over them according to the book of Genesis chapter 1 verse 26.
Ọlọ́run ti fún wa ní àṣẹ láti jọba lórí gbogbo ohun tọ́lọ́run dá.
He said he has given us dominion over everything that God has created.
Ọlọ́run la ṣe máa pàṣẹ.
Therefore, we are going to command.
Ní ọ̀sẹ̀ yìí, gbọ́rọ̀ Olúwa.
This week, hear the word of the Lord.
Ó ní ká máa ra ìgbà padà, ó ní búburú gbogbo ọjọ́.
The Bible wants us to redeem all days because all days are full of evil.
A máa pa á láṣẹ ni.
We are going to pray.
Ìwọ ọ̀sẹ̀, gbọ́rọ̀ Olúwa.
You this week hear the word of the Lord.
O ò lè gbàbọ̀dè tì mí.
You will not aid and abet evil against me.
Àti mi àtàwọn mi ò ní ṣe kòńgẹ́ ibi.
Both myself and my family will
Àwọn sọ tẹ́lẹ̀ ni mi ò gbọ́dọ̀ gba lẹ́tà fọ̀ lọ́sẹ̀ yìí.
I must not receive any letter of sorrow this week.
Mi ò gbọ́dọ̀ kọ lẹ́tà fọ̀ sílé.
I must not write letters of sorrow.
Lọ́sẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mi lórí.
No evil prophecy must not come to pass over me.
Ìjáde mi wọlé mi ò gbọ́dọ̀ bí kò gbọ́dọ̀ jẹ́ ibi.
My going out and coming in must not result to evil.
Mọ́tò mi ò gbọ́dọ̀ l'accident, ara mi ò gbọ́dọ̀ l'accident ẹ̀mí. Ohun tí mo náà gbọ́dọ̀ ṣe kí ni kò gbọ́dọ̀ ṣekú pa mí.
Not be injured both physically and spiritually.
Wọ́n ṣe gbọ́ Olúwa, ó létí ó ń gbà ó. Sọ fún
That which I have must not cause my death this week.
Gbogbo ọfà tó bá rán sí ẹ ò gbọ́dọ̀ jíṣẹ́ ibi fún mi.
Every arrow that might be sent to me this week must not get to me.
Tọmọtọmọ tilétilé mi, ìṣẹ̀dá mi àtàwọn mi kọbi lọ́sẹ̀ yìí.
Our health, both myself and my children, reject evil in the name of
Ẹ jẹ́ sọ́ di àdúrà ní Jésù. Ẹ̀mí mímọ́, a kọ́ wípé ká máa ràgbà padà torí búburú gbogbo ọjọ́. Ìwọ ọ̀sẹ̀ yìí gbọ́rọ̀ Olúwa. Gbogbo ibi tó ti lè ṣe sí ẹ, gbogbo ọfà tó rán sí ẹ nínú agbára òkùnkùn nísàlẹ̀ ilẹ̀ nínú omi ni. O ò lè jíṣẹ́ bí fún mi o. O ò dẹ̀ lè jẹ́ fún àwọn ọmọ mi àtọmọ kọ́ máa ya mọ́. Orí mi àtọmọ mi ò lè gbàbọ̀dẹ̀. Ọkọ máa ya mọ́ ni àníṣe kò gẹ́bi tó náà gbogbo iṣẹ́ tó bá rán ẹ, ò lè jíṣẹ́ bí fún mi. Padà síbi tó ti rán ẹ. Gbogbo iṣẹ́ ibi tó rán sọ́sẹ̀ yìí, ó yẹ máa padà bí tó ti ń bọ̀. Nínú ọ̀sẹ̀ mi àtàmọ́ mi, mi ò lè l'accident ara ní l'accident ẹ̀mí. Ohun ìníwọ̀ ò ní ṣekú pa wá. Àní ṣe kò ń gẹ́ ibi ò ní ṣe kò ń gẹ́ wá. Níbi tó jẹ́ Ọlọ́run ò ní sí, èmi àtàwọn mi ò ní wọbẹ̀ nínú ọ̀sẹ̀ in the mighty name of Jesus Christ. Makauri kẹsàn-án kẹsìmà kauri kẹsàn-án kọrí kẹsìmà. Gbogbo ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, gbogbo iṣẹ́ ibi tó ń rán ẹ sí mi kò lè jẹ́ ò lè ṣiṣẹ́ bí fún mi o. Mi kọ lẹ́tà fọ̀ sílé, mi ní ṣe kò ń gẹ́bi tọmọtọmọ àtọmọ àtọkọ máa yá mọ́ mi. Ibi ó kéré ó tóbi kò ní yá ọ̀dẹ̀dẹ̀ mi, kò ní yá ilé mi, kò ní yá iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹnikẹ́ni nínú wa, nínú ìpè, nínú iṣẹ́ ìránṣẹ́, àtàwátàwà Nàìjíríà, tàwà lókè òkun ni, ibi ó kéré ó tóbi kò ní jẹ́ tiwa tọmọtọmọ tilétilé wa ní ọ̀sẹ̀ yìí kò ní jẹ́ ibi fún wa. Àní kàgbákò ẹ̀yà àní ṣe kò ń gẹ́ ibi, ò ní ṣe kò ń gẹ́ wa. Ó jáde kò wọlé kò ní jẹ́ tèmi àtàwọn mi àti ilé mi àti ẹnìkankan nínú ọ̀sẹ̀ in the mighty name of Jesus Christ. Mo pa láṣẹ ni o, gbogbo ẹ̀yin agbára tẹ̀rọ tó ń rán níṣẹ́ nínú ọ̀sẹ̀ lórí mi, lórí àwọn ọmọ mi, kó padà lé lórí ìlọ́po méje. Ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́ kọ ibi nínú ọ̀sẹ̀ yìí. Ìṣẹ̀dá nìkankan wá kọ ibi nínú ọ̀sẹ̀ yìí, ibi ò ní jẹ́ tiwa in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ jẹ́ á ti sọ tẹ́lẹ̀ sí gbogbo tọ́lọ́run dá.
Let us
Òòrùn ní gbọ́rọ̀ Olúwa.
Let us prophesy to everything that God has created.
Kò ní gbàbọ̀dè tì mí lọ́sẹ̀ yìí. Àwọn nǹkan tọ́lọ́run dá yẹn ló ní etí o, ẹ sọ fún. Ọjọ́ gbọ́rọ̀ Olúwa ò ní ṣe lòdì sí mi.
Everything that God has created have ears.
Yes. Atẹ́gùn tó fẹ́ lọ́sẹ̀ yìí ò lè ṣe lòdì sí mi ẹ̀mí àtàwọn
The breeze, the wind of this week will not go against me.
Ẹ sọ Wákàtí tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, òòrùn tó ń bẹ nínú ẹ, ọ̀sán tó ń bẹ nínú ẹ, atẹ́gùn tó ń bẹ nínú ẹ, òjò tó ń bẹ nínú ẹ, gbọ́rọ̀ Olúwa ò lè gbàbọ̀dè tì mí.
Every hour in this week, Every sunshine, Every rainfall will not aid and abet evil against me this week.
Tọmọtọmọ ni. Ohun tí mo fọwọ́ mi rà sínú ilé mi pàápàá ò lè gbàbọ̀dè tì mí lọ́sẹ̀ yìí.
Use my hands, like money to buy in my house will not even harm.
Gbogbo ohun tọ́lọ́run fi gbogbo ohun tọ́lọ́run dá, gbọ́rọ̀ Olúwa ò lè ṣiṣẹ́ bí fún mi lọ́sẹ̀ yìí.
All the things that God has created, hear the word of the Lord.
Ẹ sọ fún Ọlọ́run, mọ́tò tí màá mọ́tò mi tí mo fọwọ́ mi rà ò lè ṣekú pa mí lọ́sẹ̀ yìí.
You will do me no harm. My car will not kill me.
Mi ò ní l'accident ara mi ò ní l'accident ẹ̀mí.
I will not have
Níbi tó jẹ́ Ọlọ́run ò ní dé, mi ò ní débẹ̀ tọmọtọmọ.
Where the eyes of the Lord will not be, we will not go there.
Ọ̀sẹ̀ yìí kò ní ṣekú pa mí tọmọtọmọ. Ó yẹ ẹja gbàdúrà, ẹja sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù.
Will not kill me, both myself and my family. In the name of Jesus. Lord, I
Ní agbára jẹ́ Jésù, mo pa á láṣẹ, ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa. Mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújọ Ọlọ́run, ìwọ ọ̀sẹ̀ gbọ́, ó létí òun gbọ́ràn. Ọ̀sẹ̀ wákàtí tó ń bẹ nínú ẹ, ìṣẹ́jú tó ń bẹ nínú ẹ, òjò tó ń bẹ nínú ẹ, ọjọ́ tó ń bẹ nínú ẹ, òòrùn tó ń bẹ nínú ẹ. Ẹ gbọ́rọ̀ Olúwa, o ò lè jíṣẹ́ ibi fún mi tàmí àtàmọ́ àti ilé mi. Gbogbo iṣẹ́ ibi tó bá rọ ẹ, ó yá padà bí sọ́tì bọ̀ ní ìlọ́po méje. Òjò tó máa rọ̀ lọ́sẹ̀, òòrùn tó máa rọ̀ nínú ọ̀sẹ̀, atẹ́gùn tó máa fi sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀, o ò lè jíṣẹ́ ibi fún mi, o ò lè gbàbọ̀dẹ̀ tì mí, o ò dẹ̀ lè gbàbọ̀dẹ̀ tí àwọn ọmọ mi. Ọkọ máa yá mọ́ ni. Ó wọlé kò jẹ́, ó jáde kò wọlé kò lè jẹ́ tèmi nínú ọ̀sẹ̀ tọmọtọmọ tilétilé mi in the name of Jesus Christ.
Mọ́tò tá a bá wọ̀ lọ́sẹ̀ tàbí tá mọ́tò wa tá a bá wọ̀, ò lè ṣikú pa wá lọ́sẹ̀ in the name of Jesus Christ. Ìwọ fojú oorun gbọ́rọ̀ Olúwa, ò lè jíṣẹ́ ibi fún èmi àtàwọn ọmọ mi lọ́nà ọ̀sẹ̀ níbikíbi tó bá tún rán ẹ wá padà sọ tí bọ̀ ní ìlọ́po méje. Màkàóríkà tí ń torí kà ṣímà ìsíríkà oríkà santa kóríkà ṣímà. Ojú oorun wa, ojú àlá wa, ò lè jíṣẹ́ ibi fún mi àti èmi àtàwọn àti ilé mi in the name of Jesus Christ. Maorika sirika orika santa korika shima isirika orika santa korika borika sunturika shima kaorika santa korika shima. Gbogbo tọ́lọ̀ ń dá pátá gbọ́rọ̀ Olúwa, ò lè jíṣẹ́ ibi fún mi àti èmi àtàwọn mi. Misirika orika santa korika shima kaorika zima kaorika zima kaorika santa korika shima morika sarika orika sunturika shima isirika orika zima. Gbogbo tọ́lọ̀ ń dá nínú ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, ò lè jíṣẹ́ ibi fún ẹnikẹ́ni nínú wa. Ibi tó jẹ́ Ọlọ́run ní dé nínú ọ̀sẹ̀ mi àtàwọn ọmọ mi ò ní débẹ̀ in the name of Jesus Christ. Màkàóríkà sunturika shima. Gbogbo àkọsílẹ̀ ibi lórí mi, lórí àwọn ọmọ mi, nínú ẹbí mi nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù ó yá máa parẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo àkọsílẹ̀ ibi lórí ayé wa nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa parẹ́. Ó yá máa parẹ́.
Every ordinance of evil against us, let the blood of Jesus wipe them off.
Gbogbo àkọsílẹ̀ ibi nínú ọ̀sẹ̀ yìí lórí ayé wa, lórí ọmọ wa, ẹ pa á láṣẹ, ẹ sọ tẹ́lẹ̀.
Every evil ordinance against us, let the blood of Jesus begin to wipe them out.
Ó yá, o ò lè jíṣẹ́ ibi fún mi, ẹ̀jẹ̀ Jésù ó yá máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa parẹ́.
Blood of Jesus begin to wipe them out.
Plan òkùnkùn lórí mi, lórí àwọn lórí ọkọ máa ya mọ́ lọ́sẹ̀ yìí, o ò lè wá sí ìmúṣẹ.
Every evil plans against me, against my family, will
Torí pé mo ọmọ aláṣẹ ni mí, Ọlọ́run ti fún mi ní àṣẹ lórí ayé yín.
because I am a child of authority and God has given me the power to command.
Ẹ̀yin agbára tẹ̀ ń bẹ nínú agbára òkùnkùn, tẹ̀ ń bẹ nísàlẹ̀ ilẹ̀, tẹ̀ ń bẹ nínú omi ni. Ohun gbogbo iṣẹ́ mi tó rán sí àrá náà kó máa sán páyà àtẹ̀yìn àti iṣẹ́ yín àtẹ̀yìn tó rán yín níṣẹ́.
Every power of darkness wherever you may be, in the water, underneath the earth, Or every errand that you've been sent, we pray that the fire of God will begin to destroy you now.
Ẹ sọ fún Ọlọ́run lọ́sẹ̀ yìí o, mi ò ní gba lẹ́tà ìbànújẹ́. Mi ò ní gba lẹ́tà ìbànújẹ́ sílé, ibi ò ní jẹ́ tèmi.
I will not receive any evil letter this week, and I will never write any evil letter. No evil shall befall me.
Jésù Kristi Olúwa wa. Ìjábẹ̀ máa sọ fún Ọlọ́run, ìwọ ọ̀sẹ̀ ìgbọ́rọ̀ Olúwa máa jíṣẹ́ ayọ̀ fún mi.
Amen. You this week hear the word of the Lord. Deliver good news to me.
Ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ dára fún mi, máa sọ tẹ́lẹ̀ sí o. Mo gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ ire, ire gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ mi.
This week begin to command. I must prosper. I must prosper this week.
Ọ̀sẹ̀ yìí máa gba lẹ́tà ayọ̀ mi.
I will receive my letters of joy this week.
Ọ̀sẹ̀ yìí áńgẹ́lì ọ̀run ó yá bẹ̀ mí wò. Níbikíbi tí èmi bá sí, ó yá máa wá mi wá.
Let them visit me with letters of joy this week.
Ẹ̀tọ́ mi máa wá mi wá.
Let me receive my benefits this week.
Gbogbo ibi tí èmi wà lógún mẹ́rin àgbáyé, ó yẹ wá mi wá.
Wherever my goodness is on the four corners of this earth, begin to locate me.
Gbogbo ibi tí ẹ̀tọ́ mi wá sí, gbogbo ẹ̀tọ́ mi tó ń bẹ níbi ìkọ̀kọ̀, ó yẹ jáde wá nínú ọ̀sẹ̀ yìí.
Wherever my goodness is hidden, begin to come out and locate me this week.
Ayọ̀ mi máa farahàn nínú ọ̀sẹ̀ yìí.
Let my joy appear this week.
Àánú olóore mi ó yá ṣe kòǹgẹ́ mi lọ́sẹ̀ yìí.
Let my benefactors and benefactresses locate me this week.
Mo gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ lọ́sẹ̀ ire gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ mi.
I must locate good things this year. This week, in the name of Jesus, begin to command.
Pàṣẹ pàṣẹ ibi tí ọkà bá jókòó sí ló jẹ́ kó àbà. Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, ire mi, ayọ̀ mi jẹ́ kó wá mi rí.
Let my goodness locate me in the name of Jesus.
Àṣà àkọ́ pé Olúwa lolùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláìní ohun tó dáa nínú ọ̀sẹ̀, ohun tó dáa tó yẹ mí yẹ ògo rẹ. Ó yẹ máa fà nínú ayé mi, ayé ọmọ mi nínú ilé mi bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀.
It is written that the Lord is my shepherd, I shall not want. Every good thing I will desire, Lord, give it to us.
Máa sọ tẹ́lẹ̀, áńgẹ́lì ìrànlọ́wọ́ ó yá bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Let the angel of help work with us this week.
Áńgẹ́lì àánú bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Let the angel of mercy work with us this week.
Olóore aláàánú wá mi rí nínú ọ̀sẹ̀ yìí.
Let our benefactors look for see us this week.
Ohun tí mo ti retí látọjọ́ pé ó yá bẹ̀rẹ̀ sí máa farahàn.
All those blessings that I'm due for begin to manifest.
Àlàáfíà Ọlọ́run ó yá bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Let the peace of God work with me this week.
Ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ jẹ́ ọ̀sẹ̀ ìyanu fún mi.
This week must be the week of miracles for me.
Ilẹ̀kùn tó ti tì ó yá máa ṣí fún mi lọ́sẹ̀ yìí.
Every door that have been shut begin to open right now.
Ilẹ̀kùn tó ti tì ó yá máa ṣí fún mi lọ́sẹ̀ yìí.
Every door that have been shut begin to open for me this week.
Áńgẹ́lì tó ń pín ire, ó yá pín ire kàn mí lọ́sẹ̀ tọmọtọmọ tọkọtaya mi lọ́sẹ̀ yìí o.
The angels that distribute goodness, distribute joy to me this week.
Ọ̀sẹ̀ yìí gbọ́dọ̀ jẹ́ ọ̀sẹ̀ àánú fún mi.
This week must be the week of my mercy.
Ọmọdé gbọ́dọ̀ ṣàánú fún àgbà gbọ́dọ̀ ṣàánú fún mi.
Both the young and the old must favor me.
Mo gbọ́dọ̀ rí ojú rere ọmọdé, mo gbọ́dọ̀ rí ojú rere àgbà.
I must receive favor from both the young and the old.
Mo máa gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí, agbára tí gbégbá ọpẹ́ lọ́sẹ̀ ó yá wọnú ayé mi.
I must give testimonies this week. The power to give testimonies come upon me right now.
Ohun tí mo ti retí látọjọ́ pé ó yá tẹ̀ mí lọ́wọ́.
All the good things that I've been expecting for years come to me right now.
Áńgẹ́lì tó ń pín tó ń pín ayọ̀, ó yá pín ayọ̀ mi kàn mí lọ́sẹ̀ yìí o.
The angel that distributes joy, give me my own joy right now.
Áńgẹ́lì tó bẹ Màríà wò, ó yá bẹ̀ mí wò lọ́sẹ̀ yìí.
The angel that visited Mary, visit me today.
Mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Olúwa, agbára láti ṣe ohun tuntun, Olúwa gbé wọ̀ mí.
I want to do a new thing.
Power to do a new thing, give it to me, O God.
Mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Àṣẹ láti ṣe ohun tuntun, Olúwa gbé wọ̀ mí.
I want to do a new thing. The power and the authority to do new thing.
Fẹ́ gba ìyanu lọ́sẹ̀ yìí.
Let it come unto me.
Agbára tí gba ìyanu, Olúwa gbé wọ̀ mí.
I want to receive my miracles.
Wọ̀ mí ní agbára lọ́sẹ̀ yìí.
The power to receive my miracles come upon me.
Lọ́sẹ̀ yìí, jẹ́ kí n rí àánú gbà.
This week, let me receive mercy.
Jẹ́ kí àánú wá mi rí.
Let mercy locate me.
Ògo Ọlọ́run farahàn nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí.
Let the glory of the Lord manifest in my life.
Àwọn fẹ́ kó bá mi gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí. Ohun tó ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó bá bá mi gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí, Olúwa jọ̀ọ́ farahàn nínú ayé mi.
Let people rejoice with me. That good thing that make people to rejoice with me manifest in my life this week.
Nínú ọ̀sẹ̀, Olúwa dùn mí nínú. Ó yá, gbàdúrà.
This week, make me happy. Oh God, make me happy.
Olúwa dùn mí nínú.
Oh God, make me happy.
Lórí ọmọ mi, lórí ọkọ, lórí aya, lórí ọmọ ọkọ máa ya, Olúwa dùn mí nínú.
Over my children, over my husband, over my
Lórí ohun tí mo ti ń retí látọjọ́ pẹ́, Olúwa dùn mí nínú.
in-laws, make me happy. Over that which I've been expecting for a long Lord, make me happy.
Olúwa dùn mí nínú. Ọ̀sẹ̀ yìí, Olúwa jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ ìyanu fún mi.
Let this week be the week of my joy.
Àánú Ọlọ́run máa fọhùn nínú ayé mi.
Let the mercy of God speak in my life.
Àánú Ọlọ́run fọhùn nínú ayé mi.
Let the mercies of God speak in my life.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So shall it be.
Àṣẹ ọ̀run ti gùn.
It is sealed.
Kò ṣe yí padà.
It can never be changed.
Ó ní bá ṣe wí létò gangan lòun ó ṣe.
He said, as we have spoken in his ears, so will he do.
Bá ṣe sọ tẹ́lẹ̀, bá ṣe sọ níwájú Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn.
As you have prophesied, God will make it come to pass in the name of Jesus.
Gbogbo ohun tá a béèrè, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn.
All that we have asked, may God seal them up in the name of Jesus.
Àdúrà wa ti gbà lórúkọ tí Bàbá,
Our prayers are answered in the name of the Father, of the Son, and of the Holy Spirit.
lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́. In Jesus' name I pray for you.
Amen.
Amen. Ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run tó lọ́ọ́ dá ẹjá gbàdúrà ìran yìí.
Amen.
Ẹnìkan ń gbé ẹrù ẹnìkan, ẹrù kan wà nílẹ̀, ó wúwo, ó fẹ́ gbé, kò lè dá gbé. Ẹrù yẹn dẹ̀ wúwo.
Before we go into the word of the Lord, God wants us to pray concerning this prophecy. There's a load before somebody. The person wants to carry the load and it's too heavy for the person to carry.
Kí lohun náà tó fẹ́ ṣe tó wúwo fún ẹ láti ṣe tágbára ò ṣe?
What is that thing that you want to do that is too heavy and you have no power to do it?
Ohun náà tó wù ẹ́ láti ṣe tó ń rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe é?
What are those things before you and you're looking at it that how do I want to do this thing?
Ta ló fẹ́ ràn mí lọ́wọ́?
Who is going to help me?
Báwo ni mo ṣe fẹ́ gbé ẹrù yìí?
How do I want to carry this load?
Wúwo kẹ̀.
This load is too heavy.
Mo rí wúwo, wúwo. Bẹ́ẹ̀ ta ló lè bá yín gbé?
It's heavy.
Ọlọ́run nìkan ni.
It is only God that can carry the load for you.
Ṣé lórí ọmọ wa ni?
Maybe over your children,
Lórí iṣẹ́ wa ni?
maybe over your job,
Lórí ìdílé wa ni?
maybe over your family.
Kí lóhun náà tá à ń rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe é?
What is that thing that you're thinking about that how do I want to do it?
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
Pray and talk to God.
Wà nínú àánú rẹ̀, bá mi gbé ẹrù yìí.
Oh Lord, in your mercies, carry this load for me.
Ẹrù tó wúwo tí mi ò lè bá ẹnikẹ́ni sọ, Olúwa bá mi gbé.
Load that is too heavy for me that I can't carry. Lord, please carry this load for me.
Olúwa bá mi gbé ẹrù yìí.
Lord, carry this load for me.
Kí ni ẹrù náà tó wúwo tó ń ronú lé lórí tó ń pa ẹ́ lẹ́kún?
What is that heavy load that you are thinking over and you are even crying?
Bí Ọlọ́run ṣe fi hàn, Ọlọ́run fẹ́ gbé ẹrù yìí.
God wants to carry this load.
Ẹrù tó lè dá gbé yẹn, gbàdúrà lẹ́ẹ̀kan sí, Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ bá mi gbé ẹrù tó wúwo yìí.
Lord, in your mercies, carry this load for me.
Ẹrù tó wúwo yìí bá mi gbé kí n lè wá gbégbá ọpẹ́.
Carry this heavy load so that I can come out to give you thanks.
Ohun tí mo rò pé ta ló fẹ́ bá mi ṣe, ẹ̀yin nìkan lẹ lè ràn mí lọ́wọ́. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde tó jọgbọ́n tó yorí mi lọ. Gbé dìde fún mi kó bá mi gbé ẹrù yìí.
Oh Lord, raise up help that is more than my human thinking and human reasoning. Lord, I pray, carry this load for me.
Ó yẹ já sọ di àdúrà.
Let us begin to pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú àti ìpè mi. Mo ké pè yín, tá bá rí ẹrù wúwo tó lè bẹ́ níwájú mi, níwájú àmọ́ mi, níwájú ọmọ kan máa ya mọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ tí mo rò pé báwo ni mo fẹ́ ṣe é. Ọlọ́run májẹ̀mú bá mi gbé. Ẹ̀yin ọba tá à ń gbé ẹrù wíwo, tá à ń sọ ẹrù wíwo di fúfúyẹ́, ẹrù wíwo ìbá mi gbé kó lè fúyẹ́. Ẹ sọ fún Olúwa bá mi gbé, bẹ́ẹ̀ nìkan kan á gbé ẹrù wúwo yìí sẹ́. Olúwa bá mi gbé kó lè di fúfúyẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ ní níwájú mi, níwájú àmọ́ mi, níwájú ọmọ kan máa ya mọ́ ní. Olúwa bá mi gbé, bá mi gbé. Ẹ̀yin tẹ́ ń sọ ẹrù wúwo di fúfúyẹ́, bá mi gbé. Màkàórí kẹsìmọ̀, ẹ fẹ́ ṣe ògùn ilẹ̀ ṣe fi hàn án. Olúwa bá gbé ẹrù yìí, ẹrù wúwo tó ń bẹ níwájú ẹnìkọ̀ọ̀kan wá, ẹ̀mí mọ́ bá wa gbé, tó ń pa á lẹ́kún, tó sẹ́ńtà lè bá sọ, ẹrù tó ń sọ olùrànlọ́wọ́ yìí, Olúwa bá wa gbé ẹrù yìí. Olúwa gbé ẹrù yìí, ṣàánú. Ọlọ́run ìrànlọ́wọ́ dìde fún ìrànlọ́wọ́ lórí ẹrù yìí, bá wa gbé ẹrù wíwo yìí. Olúwa bá wa gbé, Olúwa bá wa gbé, Olúwa bá wa gbé, Olúwa bá wa gbé. Màkàórí kẹsìmà Isirika orika sinturika shima kaurika sinturika shima. Isirika orika santa korika shima kaurika sima. Jésù Kristi Olúwa wa.
Amen.
Psalm 121 sọ pé èmi yóò gbójú mi sórókè wọn ni.
Psalm 121 says, "I will lift up my eyes unto the hills. From where cometh my help? My help comes from God, which made the heavens and the earth."
Ìrànlọ́wọ́.
Oh Lord, my present help in time of need.
Ẹrù wíwo yìí.
Oh Lord, help me to carry this heavy load.
Àgbélébùú mi tó wúwo yìí, ràn mí lọ́wọ́ láti gbé.
This cross that is too heavy for me to carry, please help me.
Ràn mí lọ́wọ́ láti gbé àgbélébùú tó wúwo yìí tí mi ò lè bẹ́nikẹ́ni sọ.
Help me to carry this heavy load, carry this heavy cross.
Àdúrà yẹn ò lè bá ránṣẹ́ Ọlọ́run sọ pàápàá torí pé ó wúwo. Kí ni àgbélébùú tó ń bẹ nínú ayé ẹ̀?
You cannot even talk to the ministers of God about it because it's heavy.
Lórí ọmọ, lórí ọkọ tó pẹ́ Jésù ń bẹ láàyè láti bá ẹ gbé.
All those things that are making Yes.
Gbójú ẹ sókè sí Ọlọ́run wákàtí, sọ fún Ọlọ́run.
Lift up your eyes to God and begin to talk to God.
Ọlọ́run òkè gbógun mi, bá mi gbé ẹrù wíwo yìí, bá mi sọ di fífúyẹ́.
Oh God of this mountain, lift up my burdens so that I will thank you before the end of this month.
Jẹ́ kí n lè gbégbá ọpẹ́ kí oṣù tó parí. Ó yẹ ẹja sọ di àdúrà. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run májẹ̀mú ìpà tí òdodo, mo pè yín lórí ayé mi, lórí àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí gbogbo ẹrù tó ń bẹ níwájú mi, lórí ìwé mi. Olúwa bá mi gbé. Ẹ̀yin nìkan mo gbójú mi sókè, mo wojú rẹ̀, Ọlọ́run mi o, mo wojú rẹ̀, ẹlẹ́dàá mi, níbi tákùnrin tí ń wo àwọn bàbá rẹ̀ lèmi wo Jésù títí yóò fi dá mi lọ́lá o. Mo wojú rẹ̀, Ọlọ́run mi o, mo wojú rẹ̀, ẹlẹ́dàá mi o, nígbàkùnrin tí ń wo àwọn bàbá rẹ̀ lèmi wo Jésù títí yóò fi dá mi lọ́lá. Olúwa, mo wojú rẹ̀. Olúwa jọ̀ọ́, bá mi gbé ẹrù yìí wojú tó sẹ́ lórí ọmọ ọmọ. Olúwa bá mi gbé ẹrù yìí. Olúwa bá mi gbé lórí ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí àwọn ọmọ mi, gbogbo ẹrù wo tó ń bẹ níwájú àwọn ọmọ mi, ìdílé wọn, lórí ọmọ wọn, lórí ọkọ, lórí aya. Olúwa bá mi gbé ẹrù wúwo yìí. Ẹnìkan lè gbé, kò sí ẹlòmíràn. Olúwa bá mi gbé ẹrù wíwo yìí, ẹrù wíwo tó ń bẹ níwájú mi, níwájú àwọn ọmọ mi, níwájú ọmọ kan máa yá mọ́. Ẹ ṣe sọ pé Ọlọ́run yóò ẹ fún wa síwájú ẹ máa ṣe. Olúwa bá mi gbé ẹrù wíwo yìí. Olúwa bá mi gbé ẹrù wíwo yìí. Màkà oríkà tó ń torí kà ṣe màkà oríkà sàǹdàkà esiri kaori kasontori kashema kaori kasontori kashema kaori kasanta kori kashema esiri kaori kasanta kori kashema. Ẹrù wíwo, bá mi gbé, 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 bá mi gbé lórí àwọn ọmọ mi, lórí ọmọ nǹkan máa ya. Ọlọ́run òkè gbógun mi, gbogbo ẹrù wíwo tó ń bẹ níwájú ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa bá wa gbé kí oṣù tó parí, fún wa ní ìsinmi. Olúwa bá wa gbé ẹrù yìí. Màkàórí kẹsàn-án kashema múrí kaori kẹsàn-án kashema kaori kẹsàn-án kashema makaori kẹsàn-án kashema kaori kẹsàn-án kashema kaori kẹsàn-án kashema. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Mo pa láṣẹ ni tabari gbogbo ẹrù wíwo tó ń bẹ níwájú wa, ẹrù tá lè dárù tó ń bẹ níwájú wa, tá lè dá gbé, àgbélébùú ẹrù tá gbé tó ń jẹ́ pé ń pa á lẹ́kún, tá à ń rò pé ńjọ́ mo fẹ́ bọ́ kúrò nínú ogun yìí, ńjọ́ lèmi náà fẹ́ gbégbá ọpẹ́, ńjọ́ lèmi náà fẹ́, ńjọ́ náà fẹ́ bá mi yin hallelujah lórí òkè yìí.
Amen.
Á gbogbo ohun tó jẹ́ àgbélébùú tó jẹ́rù wúwo níwájú ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àtọmọ àtọkọ àtaya ni lẹ́gbẹ́ Ọlọ́run májẹ̀mú ìgbà tí òdodo, Ọlọ́run òkè gbógun mi, bá gbé ẹrù yìí. A lè dá gbé, ẹnìkan lè bá wa gbé.
Amen.
Agbójú wa sókè sẹ́yìn Ọlọ́run, Ọlọ́run àánú, Olúwa bá gbé ẹrù yìí. Ìsíríkà oríkà síntúríkà ṣímà káoríkà síntúríkà ṣímà. Nínú ìdílé kọ̀ọ̀kan, nínú ìdílé mi náà àti ìdílé àmọ́ mi, ìdílé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́ báyìí, gbogbo ẹrù wíwo, gbogbo ẹrù wíwo tó ń pa lẹ́kún tá a lè bá ẹnikẹ́ni sọ. Oh my God, tá a máa jí lógòjò òru, tá a máa kásí, tá a lè bá ẹnikẹ́ni sọ, Ọlọ́run májẹ̀mú, bá a gbé ẹrù yìí. Ẹrù tó ń pa lẹ́kún, Olúwa bá wa gbé. Tó náà la ṣe tọ̀ yín wá. Olúwa bá wa gbé. Ẹrù wíwo tá à ń wọṣọ sí, tẹ́gbọ́n máa rí wa níta, tó máa rí wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ojú wa ń dán, ṣùgbọ́n ní ẹrù wíwo tó ń bẹ lábẹ́ aṣọ wa. Ọlọ́run májẹ̀mú, lónìí ìgógó, Olúwa bá fi òpin sí ẹrù wíwo yìí, bá wa fi òpin sí àgbélébù tá à ń gbé kiri tí ò sẹ́ni tó lè bá wa gbé yìí. Ẹnìkan lè gbé, ẹ̀mí mọ́ bá wa gbé. Olúwa bá wa fi òpin sí ẹrù wíwo yìí. Jẹ́ kí ẹrù yìí kó fúyẹ́ láti òní lọ. Ẹ̀yin nìkan lè ṣe o.
Ọlọ́run májẹ̀mú ìpè, ó lọ fọláfọ̀rọ̀ rẹ láti orí mi bẹ̀rẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ wa, ọkọ máa ya ọmọ ní ó lọ fi òpin sógun jíjà yìí nínú ayé wa. Adúpẹ́pẹ́ yẹn lọ́n ti ṣe. Kí oṣù yìí tó parí, mo fẹ́ ká bá a gbégbá ọpẹ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó kàn, mo fẹ́ kán bẹ̀rẹ̀ sí máa yan Ọlọ́run lógo pé ẹ̀yin Ọlọ́run ti ṣe ohun tó ń ṣe tiwa láṣẹ pé ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.
Amen. In Jesus' name, fire.
Fire.
Ẹ jẹ́ wo ìwé mímọ́ ká gbàdúrà láàrin ìṣẹ́jú 10 tó kù.
Let us look into the Bible and pray within the short period that we have.
Exodus chapter 33.
The book of Exodus, chapter 33,
Ẹ jẹ́ wò láti 17 yẹn sí 19 yẹn. Ká gbàdúrà méjì tó wà ńbẹ̀.
From verse 17. And pray the two prayers that are there.
Exodus 33, 17 to 19.
Exodus 33 from 17 to 19. Olúwa sì wí fún Mósè pé, èmi ó ṣe ohun yìí tí ìwọ ó sọ pẹ̀lú, nítorí tí ìwọ ó rí oore ọ̀fẹ́ lé ojú mi, èmi ó sì mọ̀ ọ́ lí orúkọ.
Yes.
Èmi ó sì mọ̀ ọ́ lí orúkọ. Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí. Òun sì wí fún un pé, èmi ó mú gbogbo oore mi kọjá níwájú rẹ. Èmi ó sì pe orúkọ Olúwa níwájú rẹ. Èmi ó sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi ń fẹ́ ṣe oore ọ̀fẹ́ fún. Èmi ó sì ṣe àánú fún ẹni tí èmi ń fẹ́ ṣe àánú fún.
Praise the living Jesus.
Hallelujah.
Ohun tá à nílò lọ́sẹ̀ yìí, ohun tá à ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ohun tá à ń lákàkà tá fẹ́ dà yẹn,
What we need this What we need from God this week, what we want to become that we need, that we want to become this week,
a lè dá ṣe nínú agbára wa.
We cannot do it with our power,
Àfi oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run.
Except by the grace and the mercies of God.
Ó ní kì í ṣẹni tó ń sáré,
He said it's not of him that willeth, But of him who God showeth mercy.
bí kò ṣe Ọlọ́run tó ń ṣàánú. Kò kì í ṣe ẹni tó ń sáré bí kò ṣe Ọlọ́run tó ń gbéni ga.
It's not of him that willeth, of him that runneth, but of him who God showeth mercy.
Òun ló ṣe sọ pé ó ní láìjẹ́ ó ní ìbùkún Ọlọ́run ní múni là láìṣe kí ni o, láìsí làálàá.
And he said, the blessings of the Lord maketh rich and hath no sorrow.
A máa béèrè lọ́wọ́ Ọlọ́run.
We are going to pray.
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi rìn ọ̀sẹ̀ yìí.
Let your grace walk with me this week.
Jẹ́ kí àánú rẹ kó bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Let your mercy be upon me this week.
Bí oore ọ̀fẹ́ bá bá wa rìn àjò ọ̀sẹ̀ nínú ayé wa, nínú ayé ọmọ wa, ẹ̀rí ògo Ọlọ́run á máa bú jáde.
If the grace should work with us, if the grace of God should work with us, The glory of God will manifest in our lives.
Ohun tí àti ẹ̀rọ kó lè tẹ̀ á lọ́wọ́ máa tẹ̀ wá lọ́wọ́.
And those things that we think they can are not possible, possible.
Ohun tá a ti ń làkàkà tá à ń lọ́gbọ́n orí wa pé ṣé kí n ṣe báyìí, ṣé kí n ṣe báyìí, wẹ́rẹ́ lọ́lọ́run máa ṣe.
And all those things that we're using our human wisdom for, God will just do it.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ prógámù yìí.
Easily. As God told us when we started this program,
Òun ti ní káwọn kan gbégbèsè ẹ̀kọ́, ṣùgbọ́n ó ń fò ní dọ́là, ọ̀nà àbáyọ wọn dẹ̀ nìyẹn.
Told some people to take some step, they keep procrastinating
Pé eléyìí ni mo fẹ́ ṣe.
That this is what I want to do.
A máa rò pé nǹkan tọ́lọ́run ní kí n ṣe, eléyìí ni mo fẹ́ ṣe tí màá fi rí ọ̀nà àbáyọ.
They will start thinking, is this what
Ọgbọ́n orí wa ò lè mú wa tayọ, ọgbọ́n orí wa ò lè gbé wa lọ sókè, ọgbọ́n orí wa ò lè sọ ní ńlá.
your human wisdom cannot make you excel.
Agbára Ọlọ́run nìkan ló lè ṣe kí ni o, ló lè jẹ́ ká lu àlùyọ.
It is only the power of God that can make us triumph and excel.
Sọ́nà àgbọn ẹ má jà lọ́gbọ́n orí wa láti ṣe ohunkóhun. Ẹni ránṣẹ́ yẹn, ẹ̀mí mọ́ sọ fún ẹ pé gbèsè tóun darí ẹ yẹn, wàá rí pé wàá rí ọ̀nà àbáyọ kánkán.
That person, God is still saying that He has told you to do a thing and you are still refusing to do it. That God said that is the only way you can see, you can make headway from that instruction that He has given to you.
Ó ní tí o bá fẹ́, tó bá gbọ́rọ̀, wàá jèrè ilẹ̀ náà.
He said, if you are willing and obedient, you will eat the fruit of the land.
Tó náà la ṣe máa sọ fún Ọlọ́run wákàtí.
You are going to pray and talk to God.
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi.
Let your grace be sufficient for me this week.
Kì í ṣe pé kéèyàn gbé business ńlá sílẹ̀ ló má tàbí kò ṣe ìtọ́lọ́run bá lọ́wọ́ sí.
It is not just establishing a very big business, but that which God has really ordained and sanctioned you to do.
Tí oore ọ̀fẹ́ àti àánú bá farahàn lórí business wa lọ́sẹ̀ yìí, ó sọ fún wa, ó lóun kóhun tá a bá dá lé yóò ṣe kí ni o, yóò ṣe rere.
If grace and mercy should manifest over our business this week, it said, whatever we lay our hands upon to do shall prosper.
Tí àárọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run bá ti wà nínú iṣẹ́ wa, nínú ọ̀nà wa, Kòkòrò ajẹ́ ò lè wọnú iṣẹ́ wa, àgbà náà dẹ̀ lè wọbẹ̀.
If the grace and mercies of God is in our business, there is no devourer that can come into the business.
Kò sí ohunkóhun tọ́lọ́run bá ní kó gbé kalẹ̀, tó bá gbé kalẹ̀ pẹ̀lú ìtọ́ni Ọlọ́run, wàá máa yin Ọlọ́run lógo ni.
There's nothing that God will tell you to do and you're following instructions from above to do it that you will ever regret.
Ọgbọ́n orí wa ò lè ṣe ohunkóhun.
Our wisdom cannot help us.
Òun ni Mósè ṣe ké pe Ọlọ́run.
And that was why Moses cried unto God.
Ó ní ojú mi yóò máa bá ọ lọ, èmi ò sì fún ọ ní ìsinmi.
He said, "My eyes will go with you and I will give thee rest."
A ó sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí.
Lord, this week,
Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí ojú ẹ̀ kó ojú oríire, ojú rere àtàánú rẹ, jẹ́ kó bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí tọmọtọmọ.
Let your eyes, let your grace, let your mercy go with me, both on myself and my family.
Tí ojú rere àti àánú Ọlọ́run bá bá rìnrìn àjò, ibikíbi tá a bá dé, ibi tá a máa ń dé tẹ́lẹ̀ tá à ń bá ìjákulẹ̀ pàdé, àánú la máa rí gbà níbẹ̀.
The grace and the mercy of God should go with us anywhere that we'll be meeting disappointment before we begin to receive mercy.
Business tá à ń ṣe tẹ́lẹ̀ tó sọ̀nà àbáyọ, a rí pé ojútùú á ṣe kí iná farahàn kíákíá.
The business that we were doing before that there was no profit, that will still will begin to make big profit and begin to prosper in that business.
Gbogbo ọ̀nà tó dí yẹn, tí ojú rẹ̀ àtàánú Ọlọ́run bá bá rìnrìn àjò, ọ̀nà ẹ̀ máa là.
Every way that have been blocked, if the grace and the mercy of God should go with us this week, they'll begin to open for us.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let's begin to talk to God.
Ẹ̀mí mọ́, nínú ọ̀sẹ̀ yìí sẹ́,
Holy Spirit, this week, Walk with me.
bá mi rìn àjò mi. Jẹ́ kí ògo rẹ kó bá mi kó bú jáde nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìdáwọ́lé mi lọ́sẹ̀ yìí.
Let your glory manifest in my life this week.
Mo rí ojú rere rẹ àti àánú nínú ọ̀sẹ̀ yìí.
Let me receive your grace and your mercy.
Jẹ́ kí ojú rẹ àtàánú rẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Let me receive your grace and your mercy this week.
Lórí ìdáwọ́lé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí ohun tí mò ń retí.
Over of my endeavors, over my husband, over my children, over everything that I'm expecting.
Oníkàkú wà, thank God, àmúti ara wa bẹ́ẹ̀ tí máa sọ fún Ọlọ́run, ṣó lórí ọmọ ẹni, ṣó lórí ọkọ ni, ṣó lórí iṣẹ́ ni, kí ló ń béèrè látọjọ́ pẹ́?
Thank God we are all on mute. Begin to talk to God.
Sọ fún Ọlọ́run.
What are those things that you've been asking God for a while?
Jẹ́ kí ojú rere àtàánú ẹ̀ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Your grace and your mercy be upon it.
Mi ò lè dárìn, mo fẹ́ gẹ́gẹ́ bí àkọmọ̀nà wa, ó lóun fẹ́ fún wa ní ìsinmi, ṣùgbọ́n báwo la ṣe lè ní ìsinmi káàkiri?
According to our watchword, God wants to give us rest about.
A gbọ́dọ̀ rí ojú rere àtàánú Ọlọ́run.
Then how can we have this rest round about when we follow the instructions of God? When we have the grace and mercy of
Olúwa, mi ò fẹ́ bá mi ò fẹ́ ìjákulẹ̀ lọ́sẹ̀ yìí.
Lord, I don't want disappointment this week.
Olúwa, jẹ́ kí ojú rẹ̀ àtàánú rẹ̀ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Let your grace and your mercy work with me this week.
Jẹ́ kí ojú rẹ̀ àtàánú rẹ̀ tó fún mi lọ́sẹ̀ yìí.
Let your mercy, let your grace be sufficient for me this week.
Ó yẹ jẹ́ sọ di àdúrà.
Let us begin to pray.
Lórúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin tẹ́ bá Mósè rìn pẹ̀lú ojú rẹ̀ àtàánú, èmi náà ń béèrè fún ojú rẹ̀ àtàánú Ọlọ́run lórí iṣẹ́ ìránṣẹ́. Mi ò lè dá rìn, mi ò lè dá ṣóńkó láìsí ojú rẹ̀ àtàánú yín. Jẹ́ kí ojú rẹ̀ àtàánú yín bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, nínú ìpè yìí, nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo ọ̀nà tá a máa fi iṣẹ́ ìránṣẹ́ lọ́sẹ̀, ojú rẹ̀ àtàánú rẹ̀ jẹ́ kó tó fún wa. Ojú rẹ̀ àtàánú rẹ̀, Olúwa, jẹ́ kó tó fún wa. Olúwa, rọ̀jò ojú rẹ̀ àtàánú rẹ̀. Olúwa, rọ̀jò ojú rẹ̀ àtàánú sínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀sẹ̀ yìí, sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́, nínú ìwọlé wa, nínú ìjáde wa, nínú ìdáwọ́lé àmọ́ mi nínú ọ̀sẹ̀. Ojú rẹ̀ àtàánú rẹ̀ jẹ́ kó máa farahàn. Ojú rẹ̀ àtàánú rẹ̀ jẹ́ kó fa. Ẹ ṣáà sọ pé Ọlọ́run yóò ṣe oore ọ̀fẹ́ fún àwọn tó ṣe oore ọ̀fẹ́ fún. Olúwa, mò ń fẹ́ ojú rẹ̀ àtàánú rẹ̀ nínú ìrìnàjò mi ọ̀sẹ̀ yìí. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run mi, jẹ́ kí ojú rẹ̀ àtàánú rẹ̀ kó fà nínú ayé wa, jẹ́ kó fà nínú iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ yìí, jẹ́ kó fà nínú ìpè mi nínú ọ̀sẹ̀, jẹ́ kó fà nínú ayé ọkùnrin àtobìnrin. Tí ojú rẹ̀ àtàánú rẹ̀ bá fà nínú ayé wa, gbogbo owó tátìlà kàkà tọ́wọ́ tọ́wọ́ máa tẹ̀ ẹ́. Ọlọ́run májẹ̀mú, ojú rẹ̀ àtàánú rẹ̀ dà? Olúwa, jẹ́ ó fà nínú ayé mi nínú ọ̀sẹ̀, jẹ́ ó fà nínú ayé àmọ́ mi, jẹ́ ó fà nínú iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ ó fà nínú ìpè mi. Mi ò lè dá ṣe ohunkóhun láìsí ojú rẹ̀ àtàánú yìí. Mi ò lè dá ṣe anything nínú iṣẹ́ ìránṣẹ́ láìsí ojú rẹ̀ àtàánú yìí. Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí ojú rẹ̀ àtàánú yìí bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Jẹ́ kó bá wa rìn, jẹ́ kó bá mi rìn, jẹ́ kó bá ọmọ mi rìn, jẹ́ kó bá iṣẹ́ ìránṣẹ́ rìn. Olúwa, rọ̀jò ojú rẹ̀ àtàánú rẹ̀ lé mi lórí. Olúwa, nínú ìṣẹ́jú ìṣẹ́jú, Ọlọ́run májẹ̀mú, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀, Olúwa máa rọ̀. Màkàórí kẹsìntà ìsírí kàórí kẹsìntà orí kẹsìmà kàórí kẹsìntà kórí kẹsìmà kàórí kẹsìntà orí kẹsìmà. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún mi lọ́sẹ̀ yìí.
Let your grace be sufficient for me this week.
Tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá tó fún wa, gbogbo ohun tá à ń làkàkà lé lórí yẹn, àṣẹ rọ̀ ló máa tẹ̀ wá lọ́wọ́.
That thing that we are seeking, if the grace of God is sufficient for us, it will be easy for us to achieve.
Ohun tá à ń lọ́gbọ́n orí wa lé lórí yẹn, ó máa rí pé a máa làlùyọ lẹ́sẹ̀kẹsẹ̀.
That which we are using our human wisdom on, when we have the sufficient grace, it will be easy.
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi.
Let your grace be sufficient for us this week.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí.
Let your grace work with me this week.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi wọlé, kó bá mi jáde.
Let your grace go out and come in with me.
Gbogbo ibi tí mo fẹ́ lọ ní ọ̀sẹ̀, lórí iṣẹ́, lórí business, lórí iṣẹ́ ni, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi lọ.
Everywhere that I will go to this week for my job, for my business, let your grace be sufficient.
Tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá wa lọ, ibikíbi tá a bá kọlẹ̀kùn, ilẹ̀kùn máa ṣí fún wa ni.
Every door that will knock this week, let them be open unto us.
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Ó yẹ ẹja sọ di àdúrà.
Let your grace work with us this week.
Ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́, nígbà tẹ́ fi oore ọ̀fẹ́ yìí bá Mósè rìnrìn àjò, ó máa ṣiṣẹ́ tẹ́ ràn. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kí oore ọ̀fẹ́ rẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, àtẹ̀mí àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún mi, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ tó fún ọmọ mi, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ tó fún wa lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Tó oore ọ̀fẹ́ yìí bá wà pẹ̀lú wa, ah, Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tá à ń béèrè lẹ́ máa dá wa lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run lóore ọ̀fẹ́, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ nínú àjò iṣẹ́ ìránṣẹ́ tọ̀sẹ̀, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún àmọ́ mi, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún iṣẹ́ ìránṣẹ́ yìí, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún ìpè mi. Ọlọ́run lóore ọ̀fẹ́, mi ò lè dá ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ láìsí oore ọ̀fẹ́ yín. Ọlọ́run, fi oore ọ̀fẹ́ bá mi rìn, fòrò ọ̀fẹ́ rẹ bá ọmọ mi rìn, fòrò ọ̀fẹ́ rẹ bá ọmọ kan máa ya mọ́ mi rìn, fòrò ọ̀fẹ́ rẹ bá ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line ó lè bá wa rìn. Jẹ́ kí oore ọ̀fẹ́ kó tó fún wa. Gbogbo ohun tó ń lákàkà tí ó wọ ọ̀tẹ̀, gbàdúrà. Gbogbo ohun tó ń lákàkà tó wọ ọ̀tẹ̀, tí oore ọ̀fẹ́ bá pẹ̀lú wa, owó wa máa tẹ̀ ẹ́. Sọ fún Ọlọ́run, oore ọ̀fẹ́ láti gba lẹ́tà ayọ̀ tí mo retí látọjọ́ pípẹ́, Olúwa fi fún mi. Oore ọ̀fẹ́ láti lóyún, béèrè. Oore ọ̀fẹ́ láti ríṣẹ́ gidi, oore ọ̀fẹ́ láti rí ọkọ, oore ọ̀fẹ́ láti láya, béèrè. Oore ọ̀fẹ́ rẹ tí màá fi bọ́ kúrò nílàkàkà mi yìí sẹ́, Olúwa gbé wọ̀ mí. Béèrè fún oore ọ̀fẹ́ yẹn. Olúwa wà ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí fi bọ́ kúrò ní gbogbo ìlàkàkà wa, Olúwa gbé wọ̀ wá. Tí oore ọ̀fẹ́ bá tó fún wa, níbikíbi tá a bá lọ, a máa máa rí ògo èèyàn Ọlọ́run kà nínú ayé wa. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún wa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún wa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbà. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún wa. Ọlọ́run olóore ọ̀fẹ́, ṣera yín lógo nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa, kó má sí ìjákulẹ̀ mọ́, ká máa rí, ká máa làlùyọ ní gbogbo ọ̀nà wa. Ìsíríkà oríkà sẹ́ńtò oríkà ṣímà, ìsíríkà oríkà sẹ́ńtà oríkà ṣímà. Oore ọ̀fẹ́ tí ogun ọjọ́ pẹ́ máa fi di àwátì lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa, ẹ jọ̀ọ́ tó fún wa. Olúwa, gbé oore ọ̀fẹ́ ìwọ̀ wa. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á tún gbàdúrà, ká sọ fún Ọlọ́run.
Let us pray and talk to God.
Ọlọ́run sọ, ó lèmi ò fi wí, èmi sì wí fún ẹ pé èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ògo rẹ, Olúwa, jẹ́ kí ògo rẹ bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí.
Let your glory work with me this week.
Jẹ́ kí ògo rẹ kó bẹ̀rẹ̀ sí máa kó bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí.
Let your glory work with me this week.
Olúwa, tí ògo rẹ bá bá mi rìn ọ̀sẹ̀ yìí, wọ́n níbi tí ògo Ọlọ́run bá ti fà nínú ayé wa, wọ́n máa rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run kà nínú ayé wa.
If the glory of God should manifest to begin, they will see the goodness of God to count in our life.
Ẹ̀mí Mímọ́, ògo rẹ, ògo tẹ dá ọjọ́ tọ́jọ́ fi yọ, ògo tẹ fi dá ọ̀run tó fi rọ̀, Olúwa, jẹ́ kí ògo rẹ tàn nínú ayé mi, nínú ayé àwọn mi nínú ọ̀sẹ̀ yìí, kí ọ̀sẹ̀ kó lè jẹ́ ọ̀sẹ̀ tí màá gbé gbá ọpẹ́.
That glory that you used to create the sun, the moon, let your glory manifest in my life this week, oh God.
Ó yẹ já sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára Jésù, Ọlọ́run ìyanu, ògo rẹ ni mo ń béèrè.
Let us begin to pray. In the name of
Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ògo rẹ kó fà nínú ayé Mósè, Ọlọ́run ìyanu, jẹ́ kí ògo rẹ kó tàn yí mi ká nínú ọ̀sẹ̀ yìí. Níbi tí ògo Ọlọ́run bá ti tàn yí ká, òkùnkùn kò lè dúró, ìjákulẹ̀ ò lè dúró níbẹ̀, àṣetò ò lè dúró, ìdààmú ò lè dúró.
Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, jẹ́ kí ògo rẹ̀ yí mi ká lọ́sẹ̀ yìí. Jẹ́ kí ògo rẹ̀ kó yí iṣẹ́ ìránṣẹ́ yìí ká nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ògo rẹ̀ kó yí àwọn ọmọ mi ká, ọkọ mi ni, ọkọ ọmọ ìyá ọmọ ni, jẹ́ kí ògo rẹ̀ kó yí wa ká nínú ọ̀sẹ̀ yìí. Àwọn ọmọ ọmọ mi ni, jẹ́ kí ògo rẹ̀ kó yí wa ká nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run májẹ̀mú, ògo rẹ̀ jẹ́ kó yí ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line, jẹ́ kó yí wa ká. Ògo rẹ̀ jẹ́ kó máa fà níbi tí òkùnkùn ti jọba nínú ayé wa tẹ́lẹ̀, jẹ́ kí ògo rẹ̀ kó tàn, kí òkùnkùn ayé wa kó lè pòórá, kí òkùnkùn ilé mi kó lè pòórá, kí òkùnkùn ìdílé ẹnìkọ̀ọ̀kan kó lè pòórá. Ọlọ́run mi, jọ̀ọ́, jẹ́ kí ògo rẹ̀ kó fà nínú ayé wa. Jésù Kristi, ọmọ Ọlọ́run àlàyé, jẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ìdílé kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ yìí. Ògo rẹ, ògo rẹ tí gbogbo ojú máa rí pé yes, ẹ̀ ń sọ Ọlọ́run àlàyé lórí òkè, Olúwa, ẹ jẹ́ kó fà nínú ayé wa lọ́sẹ̀ yìí. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ jẹ́ á béèrè láàrin ìṣẹ́jú kan. Kí ló torí ẹ̀ wá sí program lọ́sẹ̀ ní òní? Kí ló fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ lọ́sẹ̀? Kí ló ń béèrè tó fẹ́ kọ́lọ́run kó ṣe? Ìgbésẹ̀ ló fẹ́ gbé lọ́sẹ̀ yìí? Gbèsè máa fi lé Ọlọ́run lọ́wọ́.
Minutes, begin to talk to God.
Ṣé lórí iṣẹ́ lórí iṣẹ́ ni?
What do you want from God this week? Why did you come here today?
Lórí ọmọ ni? Lórí business ni? Lórí ayọ̀ ni?
That which you want over your life, children, over your letter of joy.
Lórí lẹ́tà ayọ̀ ni? Sọ fún Ọlọ́run. Olúwa, bí ògo rẹ ṣe bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí,
As your glory is working with me this week, do this for me.
Ṣe báyìí fún mi. Àlàáfíà ní tiẹ̀ ni? Sọ fún Ọlọ́run pé Dr.
Maybe you want peace, good health.
Jesus ti ṣe abẹ láìmọ̀bẹ lọ́wọ́, bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ kó wò mí sàn.
The great surgeon from above, do your surgery over me this week.
Mi ò fẹ́ fàìsàn lògbà mọ́. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Begin to pray.
Ọlọ́run lórí ọ̀fẹ́, Ọlọ́run lórí ọ̀fẹ́, Ọlọ́run lórí ọ̀fẹ́, jẹ́ kí ògo rẹ bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí nínú ayé mi náà, ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, jẹ́ kí ògo rẹ bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí. Ìsíríkà oríkà zontoríkà jìmà káoríkà zontoríkà jìmà. Ògo rẹ kó lọ gba lẹ́tà ayọ̀ mi fún mi níbikíbi tó wà táwọn ọmọ mi ti lé mi lọ gba lẹ́tà gbéga, lẹ́tà ṣàṣẹ ìyànà. Olúwa, jẹ́ kó ògo rẹ kó bẹ̀ tí máa ṣàṣẹ ìyànà lórí program lọ́sẹ̀ yìí, ṣàṣẹ ìyànà nínú ìdílé kọ̀ọ̀kan. Jẹ́ kí ògo rẹ, jẹ́ kó ògo rẹ kó bẹ̀ sí máa tàn ní gbogbo ìdáwọ́lé wa ní ọ̀sẹ̀, kí ẹ̀rí kó máa pẹ̀rí jẹ. Olúwa, jẹ́ kí ògo rẹ kó fà nínú ìdílé mi, nínú ayé àmọ́ nínú ayé iṣẹ́ ìránṣẹ́, kí ẹ̀rí kó máa pẹ̀rí jẹ. Àní ògo rẹ tó máa bó jáde nínú ayé wa, tẹ́rì máa máa pẹ̀rí jẹ, tí ìyanu máa máa fa. Olúwa, jọ̀ọ́ fà nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ lọ́sẹ̀ yìí. Ṣèrà ẹ lógo. Ọlọ́run májẹ̀mú, lórí lẹ́tà mi mo rè lọ́sẹ̀, jẹ́ kí ògo rẹ kó ṣe àwárẹ̀ níbikíbi tó bá wà. Ṣèrà ẹ lógo. Ọlọ́run májẹ̀mú, jẹ́rìí ara yín. Olúwa, jẹ́rìí ara yín. Olúwa, jẹ́rìí ara yín. Nínú ọ̀sẹ̀, jẹ́ káànú kó farahàn. Nínú ọ̀sẹ̀, jẹ́ káànú kó farahàn. Nínú ọ̀sẹ̀, Olúwa, jẹ́ káànú kó farahàn. Nínú ọ̀sẹ̀, Olúwa, ṣèrà yín lógo. Jẹ́ kó ògo rẹ kó bú jáde nínú ayé mi, nínú ayé ọmọdé, nínú ayé àgbà. Ẹ béèrè nǹkan tá ẹ fẹ́, ẹ béèrè nǹkan tá ẹ fẹ́ lọ́sẹ̀. Ó kù 30 seconds. Ẹ béèrè pé lọ́sẹ̀ yìí, Olúwa, jẹ́ kí ògo rẹ, ibi tó ń lọ tó ń bá ìjákulẹ̀ pàdé ẹ, tí ògo Ọlọ́run bá bá a lọ, ẹ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tá a rí gbà máa rí gbà. Màkàórí kẹsìmà, kò ní sí ìjákulẹ̀ mọ́. Olúwa, jẹ́ kí ògo rẹ kó bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí.
Let your glory walk with me this week.
báyìí tí mo retí kó lè tẹ̀ mí lọ́wọ́. Mo fẹ́ yìn lógo lọ́sẹ̀ yìí.
So that all the things that I'm expecting, I will receive them. Let your
Jima kaorika zontorika jima kaorika zima. Òun retí ọmọ ní, sọ fún Ọlọ́run. Olóhùn jẹ́ kí ògo rẹ kó ṣíji bò mí lọ́sẹ̀ yìí.
You are expecting children. Let your glory overshadow me.
Jẹ́ kí ògo rẹ kó ṣíji bò mí. Àmà kaorika zima.
Let your glory overshadow me this week.
Ohun tí mò ń retí látọjọ́ pẹ́ kó lè tẹ̀ mí lọ́wọ́.
So that that which I've been expecting for long will come to manifestation.
Kaorika zima. Ẹ sọ fún Olúwa, jẹ́ kí ògo rẹ ṣíji bò mí nínú ìwọlé mi, nínú ìjáde mi.
Let your glory overshadow me in my going out and in my coming in.
Àtẹ̀mí àtàwọn ọmọ mi, jẹ́ kí ògo rẹ kó ṣíji bò wá.
Let your glory overshadow us in the name of Jesus.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo bàbá, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo yàn án lógo, mo fi ìforúkọ yín fún àǹfààní àtọrọ ọ̀fẹ́ tẹ́ fún wa láti lè darí wa nínú àkókò.
Amen.
Ògo ní forúkọ yín. Ayérayé, ẹ fi ọ̀sẹ̀ ilé yín lọ́wọ́, a lè dá ṣe ohunkóhun láìsí ẹ̀yìn Ọlọ́run. Mò ń béèrè fún ògo yín, mo fẹ́ kí ògo yín kó ṣíji bò wá, àtàwọn àtọmọ àtọkọ àtaya wa àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa, jẹ́ kí ògo rẹ kó ṣíji bò wá. Jẹ́ kí ògo rẹ kó ṣíji bò àwọn ọmọ wa. Jẹ́ kí ògo rẹ kó ṣíji bò ìdílé wa. Jẹ́ kí ògo rẹ kó ṣíji bò ní gbogbo ibi tá à ń lọ tẹ́lẹ̀ tá à ń bá ìjákulẹ̀ pàdé. Tí ògo rẹ bá ṣíji bò wá, à ní bá ìjákulẹ̀ pàdé. Á fẹ́ gbégbá ọpẹ́. Olúwa Ọlọ́run májẹ̀mú ìpè, ògo rẹ jẹ́ kó ṣíji bò wá. Jẹ́ kó ṣíji bò iṣẹ́ ìránṣẹ́ yìí. Jẹ́ kó ṣíji bò ìdílé wa. Ohunkóhun tá a bá dáwọ́lé lọ́sẹ̀, Olúwa, jẹ́ ó yọrí sí rere. Ìsíríkà oríkà sí mà. Ọlọ́run olóore ọ̀fẹ́, fi oore ọ̀fẹ́ bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí.
Ẹnì kọ̀ọ̀kan wa, àwa tá wà ní Nàìjíríà, tá wà lókè òkun ní àwa tá ìmáa wo message yìí, mo gbàdúrà, ògo Ọlọ́run látọ̀rí tẹ̀wá kó ṣíjìbò wá in the name of Jesus Christ. Ojú rere àti àánú Ọlọ́run ọ̀la kó bá wa ìrìnàjò ọ̀sẹ̀ in the name of Jesus Christ. Mo pa láṣẹ ni màkàórí kẹsì nítorí kẹsì orí ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún wa lọ́sẹ̀ in the mighty name of Jesus Christ. Móríkà sáríkà oríkà sáńtà kóríkà ṣìmà lọ́sẹ̀ yà ó gba lẹ́tà ayọ̀ in the mighty name of Jesus Christ. Gbogbo ibi tá a ti ń bá ìjákulẹ̀ pàdé, gbọ́rọ̀ Olúwa, ìjákulẹ̀ dópin nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìyanu ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìgbéga ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ àlàáfíà ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ojúrere ló máa jẹ́ fún wa. Ọkùnrin á ṣàánú fún wa, obìnrin á ṣàánú fún wa, ọmọdé á ṣàánú fún wa. Àbájákulẹ̀ pàdé lọ́sẹ̀ yìí mọ́ o in the name of Jesus Christ. Láti òní lọ, gbogbo olóore aláàánú wa kó máa rí ògo Ọlọ́run kà nínú ayé wa in the name of Jesus Christ. Olóore aláàánú ọmọ wa, ọkọ máa yá ọmọ wa ní kó máa rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run kà nínú ayé wọn in the name of Jesus Christ. Ìwé mọ́ sọ pé ohunkóhun tá a bá dáwọ́lé yóò ṣe rere. Nínú ọ̀sẹ̀ yìí, ohunkóhun tá a bá dáwọ́lé kó ṣe rere. Àánú kó fọhùn níbẹ̀, agbára Ọlọ́run kó fọhùn níbẹ̀, àánú kó fọhùn, agbára Ọlọ́run kó fọhùn. A ó làlùyọ, a ó ṣe rere, a ó ráàánú gbà. Mummy, daddy, gbogbo ohun tá a ti béèrè, tá a fẹ́ lọ́sẹ̀ yìí, tá a ti béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, àṣẹ ọ̀run kó dá wa lóhùn, àdúrà wa kó gbà, àánú kó fọhùn, àánú kó fọhùn, àánú kó fọhùn. Lẹ́tà ayọ̀ tá à ń retí ẹsẹ̀ kó tẹ̀ wá lọ́wọ́. Egege bẹ́ẹ̀ kó ṣe kí ni, kó bẹ̀ wá wò, kó jíṣẹ́ ayọ̀ fún wa in the name of Jesus Christ. Mo pa á lẹ́ẹ̀kọ́ máa láṣẹ ire, àánú, ayọ̀ kó wá wa rí lọ́sẹ̀ in the name of Jesus Christ. Tá a bá jáde lọ́sẹ̀ yìí, ní orúkọ tí bàbá, àánú ṣe kò ń gẹ́ ibi, ibi ò ní ṣe kò ń gẹ́ wá. Ibi tó jẹ́ Ọlọ́run ní sí àní débẹ̀ tọmọtọmọ in the name of Jesus Christ. Mummy, daddy, brother, sister, látọrí mi bẹ̀rẹ̀ àtàwọn ọmọ wa, ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú àgbàlá wa nínú ọ̀sẹ̀ in the name of Jesus Christ. Ojú Ọlọ́run fúnra ẹ̀ kó máa pa wá mọ́, ojú Ọlọ́run fúnra ẹ̀ kó pa wá mọ́ tọmọtọmọ, tilétilé wa. Ẹ̀mí mọ́ kó bá wa ìrìn àjò ọ̀sẹ̀ yìí, kó dè fún wa ní ìsinmi káàkiri in the mighty name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ yìí, máa tẹ̀ yín ní rékàn o, a dẹ̀ máa gbégbá ọpẹ́ in the mighty name of Father and Son and Holy Spirit. Oníire ta sínédẹ̀ wà ní den ìrètí mò ń sún fún abá kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Ó ti dára fún wa o. Tinútinú mo fi ń súre fún wa. Ogun ọmọ jẹ́ ń súre fún yín, títí súre fún yín tinútinú mi. Ogun ọ̀run kò súre fún àwọn ọmọ mi àti ilé mi in the mighty name of Jesus Christ. Mo ṣe ń fẹ́ àlàáfíà fún yín, àlàáfíà náà kò máa jọba nínú ayé mi, nínú ìdílé mi in the name of Jesus Christ. Ìjọ Gospel World Outreach Ministry ò ní wálẹ̀. Ayé ẹnìkankan wá báyìí ni ó máa polongo iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ka gbogbo àgbà, iṣẹ́ àṣẹ ìyanu tó máa ní yes, lóòótọ́ ìlú Ọlọ́run bẹ lórí òkè yìí kó máa fà nínú ìdílé kọ̀ọ̀kan wa in the name of Jesus Christ. Ọlọ́run sọ fún Mósè, ó ní kó sọ fún àwọn Ísírẹ́lì pé ogun tó rí ni wọn kì yóò rí mọ́. Bẹ́ẹ̀ lèmi náà sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlàyé bá ṣe ń ṣe oore ọ̀fẹ́ nínú prayer ìrọ̀lẹ́, ogun tó bá wọnú prayer line yìí, àní rí mọ́ lórúkọ tó bàbá, àní rí mọ́ lórúkọ tọmọ, àní rí mọ́ lórúkọ tẹ̀mí mọ́. Ẹnikẹ́ni tàbí ní obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó bá tún fẹ́ yọ wá lẹ́nu lẹ́yìn àdúrà yìí, ilẹ̀ kó lanu kó gbé wọn mì in the name of Jesus Christ. Gbogbo ayọ̀ ilé olójú olójà làwa ó yẹ wọdún dáyéráyé in the name of Jesus Christ. Ire wa ò ní ṣe é gbà mọ́ o, ayọ̀ ní tiwa. Ìròyìn ayọ̀ máa máa gbọ́ lórí ayé ẹnìkankan wa. Ìròyìn ayọ̀ náà lè máa máa gbọ́ lórí ayé mi àti ìdílé mi in the name of Jesus Christ. Ó ti dára fún wa o, àdúrà wa ti gbà ní orúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, ní orúkọ tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen in Jesus' name. Mo sì gbàdúrà gbogbo àtọ́lọ̀ ń lò lórí prayer line yìí, ẹ̀ ní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe ń bá ní iṣẹ́ ìránṣẹ́ ìpàdé, ogun ọ̀run kó bá ní ìpàdé in the name of Jesus Christ. Òkè òkè òun lẹ́ ò máa lọ in the name of Jesus Christ. Ẹ̀ ní ṣaláìní ohun tó dára o, ó ti dára fún wa, àlàáfíà wa kó pọ̀ jọjọ. The mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray for you. Amen, amen, amen. In Jesus' name.
Amen. In Jesus' name.
Praise God.
Hallelujah.
Hallelujah.
God is good.
All the time.
All the time.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ṣeré wa ní o. Ẹ jẹ́ ká yọ àkókò.
Amen.
Kò sí ìbànújẹ́ fún wa o.
Àmín Jésù.
In the name of Jesus Christ.
Amen.
Fún wa lórúkọ tí bàbá àti tọmọ. Gbogbo èrò ọsí, gbogbo lẹ́tà hospital sẹ́, káàdì hospital, ogun ọ̀run fàya nínú ìdílé kọ̀ọ̀kan.
Àmín Jésù.
In the name of Jesus Christ.
Amen.
Àní dèrò hospital, bẹ́ẹ̀dì tó ń kawọ́ àní sunbẹ̀. In the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín.
Ẹ̀jẹ̀ Jésù tó fún wa o, ó dẹ̀ máa fún wa ní àlàáfíà nínú orúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín. Mímọ́.
Amen.
In Jesus' name I pray. Amen.
Amen.
Ẹ jẹ́ yọ kúrò nínú mute.
Amen.
Mummy, ẹ ṣé gan ni mà.
Ah, Jésù ni o. Ẹ jẹ́ yọ kúrò nínú mute ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Ó yá o. Ẹ jẹ́ yọ kúrò nínú mute o. Mummy, daddy, sister, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù.
May the grace of our Lord Jesus Christ,
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́
Mímọ́ ti Ọlọ́run.
the love of God,
ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, tó máa bá gbé láti ìsinsìnyí lọ títí títí láéláé.
Sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé
Àmín. Àmín lórúkọ Jésù.
Àmín ní orúkọ Jésù. Àmín.
Goodness and mercy shall follow us all the days of our lives.
Amen. Ẹ jẹ́ ká kọmọ̀nà wa. Nínú ọ̀sẹ̀ ọmọ mi yóò wà níwájú
I and my family will stand before the Lord.
Èmi àtọmọ mi á wà
Olúwa. Olúwa máa tọ́jú sáà nínú ọ̀sẹ̀ yìí.
The Lord,
Máa dẹ̀ fún Ọlọ́run tilétilé mi. Ọlọ́run á dúró fún wa.
we shall seek the Lord and we shall find him.
Á sì fún wa ní ìsinmi káàkiri.
He will give us rest round about.
Á máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a ó dẹ̀ ṣe. Nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run yóò wà níwájú Ọlọ́run alààyè.
We shall prosper. I and my family will be before the Lord.
Fún mi.
We will seek him and we shall find him.
Ọlọ́run á sì fún mi ní ìsinmi káàkiri tọmọtọmọ tilétilé Máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere.
He will give us rest round about. And we shall prosper.
Àní nínú ọ̀sẹ̀ iṣẹ́ ẹ̀mí máa wà níwájú, á wà níwájú Ọlọ́run tọmọtọmọ tilétilé àti iṣẹ́ ìránṣẹ́ yìí.
I and my family will be before the Lord. We shall seek him and we shall find him.
Ọlọ́run á mú pé Ọlọ́run lọ́sàn-án lóru, Ọlọ́run á di rírí fún mi. Màá sì á rí rírí fún mi, á sì káàkiri lórí ayé mi, lórí àwọn ọmọ, lórí iṣẹ́ ìránṣẹ́, á sì máa tọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé.
Build us in the name of Jesus, and we shall prosper. In the name of Jesus.
Màá sì ṣe rere tilétilé mi. Amen, amen, amen. Jesus' name, fire.
Amen.
Prayer.
Bá ṣe ń sọ gángan létí Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ àti lórúkọ tí
Amen.
Mímọ́.
ẹ̀mí mímọ́. Ọdún yìí gbogbo á máa ṣe eré o. In the mighty name.
Amen.
Kò dẹ̀ sí nǹkan tó máa yí padà.
Amen.
Lè rí Ọlọ́run ni, kò ságbára tó lè yí padà in the name of Jesus Christ.
Amen.
Ẹ kí hallelujah méje fún tọ́lọ̀ ń ṣe nínú ayé wa. Praise God.
Hallelujah.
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 Ẹ ṣé àdúpẹ́ ma, God bless you, ma.
Bye.
Ọ̀sẹ̀.